Wèrè yìí, ẹ̀yin olóṣì yìí, ẹ̀yin oníwọ̀nranwọ̀nran wèrè kan tó lóun two faces àti jọ́ọ̀kì dárúkọ ẹ̀ lánàá pẹ̀lú olórí burúkú tó lóun títí kù ṣọlẹ̀. Ẹ̀yin olófo yìí, ẹ̀yin olóṣì oníranù. BJ wá wà nù ẹgbẹ́ yín ni. Ẹ̀yin olóṣì, BJ wà nù ẹgbẹ́ yín. Ṣé BJ wà nù ẹgbẹ́ yín tí ò rí yín? Bọ̀súnbọ́lá òwò rẹ̀ wò dúró ààrẹ kówó ti BJ. Ẹ̀yin jealous bitch yìí, olóṣì, olófo, onídọ̀tí àgbàlagbà. Òun náà máa tẹ̀ ń wọkọ̀, ìwọ náà wá small boy, olòṣì, wá small boy. Iṣẹ́ ọwọ́ ẹ̀ náà ló dá débẹ̀. Olóbu ń wá small boy tó máa fẹ́ wèrè, olóṣì. God will punish you for that statement. Gbogbo èèyàn ló gbowó ẹ̀jẹ̀ ní evidence kan tẹ̀ ń sọ. Ẹ tẹ̀ ní respect ara ẹ. Tó bá tẹ̀ jẹ́ ní tí ò lójú, fake account ló sọ bẹ́ẹ̀ ń sẹ́ àmà àtẹ̀ ní mind á ní fake account kí Bọ̀súnbọ́lá yẹn kó máa kọ́ pé BJ ti gbowó. Ayé le o, ayé le o, BJ ti gbowó. Olórí burúkú ni woman ìṣá. Ẹ̀yin ọlọ́tẹ̀ yìí, ẹ̀yin náà lẹ máa jẹ́ kọ́, ẹ̀yin náà ní oní dragging ọ̀ràn. Ẹ̀yin olófò mi ìmọ̀kọ́ tẹ̀ ń rí bẹ́ẹ̀, ayé ráyọ̀ níbẹ̀ ni àwọn depression. So ẹ jẹ́ lọ́wọ́ ọkùnrin kan sínú ayé yín, bó tẹ̀ jẹ́ kó máa bá yín ṣe díẹ̀díẹ̀, àbí kẹ́ lọ ra dídò bóyá ẹ̀ tẹ̀ ní happiness díẹ̀. Ẹ̀yin wèrè yìí, bọ̀dá bí ẹ máa play nǹkan tẹ́ ń play lọ jàre, bàbá mi.
Ẹ dúró náà, kí ló ní vengeance ṣe fún ọ̀tán fi?
Wá play ẹ̀ fún yín, ṣé kí wọ́n play ẹ̀ fún yín?
Ẹ play, ẹ play.
Ẹ play show yẹn, sister Títí.
Mo ń bọ̀ yà, mo ń bọ̀.
Ó dà pé yẹn gan ti jáde fún wọn.
Má dà pọ̀, ẹ má dà pọ̀, ẹ má.
Olúwa ò torí ẹ̀gàn dá mi sí o, ó ti kọjú sí mi ṣe lóore ojú wá sí mi.
Bọ̀dá bí ẹjọ́ ẹ ó dùn.
Alábòsí múra
Bọ̀dá bí
BJ sọnù.
Happy billion.
BJ sọnù.
Ah, ẹ ń pè mí ni, èmi mà ti ń jó mi báyìí. Ah, sorry.
Àwa ń bí iṣẹ́.
Ẹ tẹ̀ gbọ́.
Ẹ wá ń bí, ẹ wá ń bí Títí Kush máì play. Ó dà pé vengeance ti jáde. Ẹ jẹ́ àgbọ̀ vengeance.
Ẹ já play vengeance.
Ẹ stream, ẹ stream.
Ẹ já stream vengeance.
Hold on, hold on, hold on, hold on, hold on.
Hold on,
Mo fẹ́ sáré sọ nǹkan kan. Ẹ wò ó, ta ni Bọ̀súnbọ́lá? Ẹ gbé Bọ̀súnbọ́lá àti Bukky Jesse, even me. Bọ̀súnbọ́lá, she's 45. You look like a grandma because you have a bitter soul. Inside you ugly, outside you ugly. Inside and outside the ugly ló bá dé. That is the reason why. Tó jẹ́ pé ẹ̀yin ò mọ nǹkan pa positive, ọkàn yín ò ń ro positive, negative lọ́kàn tí yín máa ń rò. That's why you don't look young, you don't look beautiful, you don't look pretty. Do you have an evidence about what you said? No. Because I bet it. Oh, ní evidence ẹyọ kan. Olórí burúkú yín náà lẹ́wà lábẹ́ tibítibí náà. Tẹ́ ń pariwo ẹ̀kẹ́ list. Gbogbo yín mo kó list tí mo tán ní mo kọ 100 gan. Ẹlẹ́dàá yín ò pa owó. Kòròfo ni yín. People can see the kind of person you people are. Ẹ máa jáde inú wò tẹwà, ẹ ṣe máa pariwo síta tó bá yá. Kò sí yá. Ẹ má já rush wọn. Ẹjọ́ ṣòṣì orí burúkú tó fẹ́ ṣe. Eyín tẹ́ náà pọlọ ni ògùn ṣe àwọn alábòsí olórí burúkú kan, ògùn ṣe àwọn tó ní stroke lọ́pọlọ tó yẹ pé left and right tí ọpọlọ wọn kò stable. Ẹ jẹ́ kán ṣẹ̀sìn wọn dáadáa. Now you can see the reason why I don't normally come for those ladies tó ń rán níṣẹ́ tó olórí burúkú. Wọn tọ́jú ọmọ wọn ni o, wọn ò ní kọ́ ọmọ wọn wá tọ́nà sí ring light o. I know, èmi máa bá yín play game yẹn, máa bá yín play hands down. Máa sọ fún yín pé ẹ̀ ní street ọpọlọ, street kò sí lórí yín. Justice for Mohbad ni mí inú yín fi lajú tẹ̀ ń sọ̀rọ̀. Ojú mi wà ń ta, mo sọ fún yín, I bet it. Some of my Lovely sister, wọ́n ti bá mi sọ̀rọ̀ lórí fóònù, tó gbọ́ bí ṣe ń bá ọmọ mi sọ̀rọ̀, the same thing. Èmi ò pretend. This is how my voice is. Action woman ló máa ń pè mí nínú ilé. Mi dẹ̀ ṣe rí níta náà ni. I don't give a F. Bí bá ṣe ṣe fọ́mọ mi ni má ṣe ṣe fọ́mọ lọ́mọ. Àwọn ẹ̀yin abiyamọ ìkà, ọmọ mi àṣẹyìn lórí ìkànnì yìí, ẹlẹ́lẹ̀ dáríjì ta nìyí, ẹ̀yin náà dá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kó wọn sórí gbẹ́jà wò wọn, àwọn bitter souls. So you don't care what Bukky Jesse gone through on this justice for Mohbad. Ẹ bá ní kí Bukky Jesse kó gbogbo family ẹ àti nephew ẹ àtọmọ bíbí inú ẹ kókó lẹ̀ kẹ́ fi ṣe sacrifice lórí Alọ́ba family. Ẹ̀yin olórí burúkú dídì. Ẹ go ahead.
That is the line. They have crossed the line. There can never be restitution. There can never be settlement. There can never be anything again. And they want to create that boundaries. They want to create that bridge. They want to break the bridge so that there will never be anything that will bring people together again. They are working tirelessly to make sure that everything does not have an head, no head, no forward, nothing. Everybody just remain on his own. No relationship, no common fund. They are the people that are actually working for the killers of Mohbad. By their fruit you shall know them. By their fruit you shall know them. And it is important that at this point, it's not about let us come together. It's not compulsory that you must come together. But there should be mutual respect.
Yes, sir.
To be sincere, if, no, it's okay, just listen me. Thank you very much for coming on. No problem. I beg you.
It will not happen again, sir. So sorry.
It's okay, General Simi. It's all right.
Yes, sir.
No problem.
I just spoke to her just now. So it was one or two things. She said it was one or two things that she said that triggered that thing.
General Sesame,
We start dragging Baba.
You don't need to apologize for anybody. Don't worry. You don't apologize for anybody. Anybody is responding for his or her own actions. It's all right. It's not even about anybody. It's about addressing issues that have been going on for a few days now. It might have gotten to the height of it few hours ago, but that's fine. But this is going to address everything. Do you understand? So you can stay on the live and listen, or if you want to be on the comment section, no problem.
Okay, sir. Let me mute, sir.
All right. This is a case of a bigger picture. This is a case of a bigger goal. This is a case of a battle that is even more than individual gain. And I've said it in the past. The fate of justice for Mohbad does not lie on anybody. It is all you people, when you begin to find someone, when you look at somebody as almighty, when you look at somebody as the most dependable, when you look at somebody like a god, and when the person you now look at as a god start fumbling, you will now get disappointed. Your disappointment will now take you into depression. Going into depression will now cause a lot of other evil things. But I've maintained my stand ever since Justice for Mohbad that everybody is equal in justice for Mohbad. Don't have any role model. I've said that before. Don't have any role model. Don't think that somebody is all in all. Somebody is God. He or she cannot make mistake. Anything he or she says is final. But don't be moving like. Open your eyes and your senses. If you are following someone and the person has started doing rubbish, you have the right to move and go the other direction. He or she is not the one using your brain. God has not given you the same brain for you people to share. God has given everybody his or her own brain to use it the way you like. You are not Mumu. You are not Ẹran. You are not Àgùntàn.
Tí wọ́n máa ń dà lọ bí ẹran tí wọ́n máa dà káàkiri ibi tó máa ní kó lọ, ìyá máa lọ, ìyá ní kó lọ. You are meant to use your number six. Use your cerebrum. There is a reason why God has given you different parts of brains, different parts for different functions. If God has destined that I should be using General Sesami's brain, God will not give me my own brain. Yes, it means whatever Sesame says, that's what I will do. If God has actually analyzed it, that Gladiator Free baby, vengeance will be using your own brain. No, God wouldn't have given you my own brain now. So there's a purpose God has given you brains. It's for you to use it. You are not meant to now rely on somebody that, this is the person, anything, whatever, whatever. Let me just follow the person. And when the person is not doing the right thing, perhaps you now use your little sense of brain, you now get on the edge and start cursing the person. What is your goal in justice for Mohbad? There are a lot of things that people have said in J4M that I disagree with. Is that enough for me to come out and start cursing them? Especially if it does not have anything to do with denying Mohbad justice. If you have not said Mohbad was one here, Mohbad was one that killed, especially on our side, on our side, on our side, on our side. I don't think anything warrants cursing anybody on this side. If Cecily stand up today and say, "I'm no more doing justice for Mohbad. The one I've done is enough. I want to go home." Do you think I will come out and start cursing Sesame? Why would I do that? She must have had a personal reason for saying whatever she says. There must have been a reason why she makes her decision. If high vengeance comes out today now, and I'm telling you that I am no longer doing justice for Mohbad, I am leaving. Why will anybody curse me? It is my personal reason. I don't want to do it. Maybe if I've encountered problem somewhere that relate to the problem that I resulted from my involvement in justice for Mohbad. Maybe I am in a situation that has actually constrained me to fight for justice for Mohbad. And I come and I tell you that I'm not doing again. You should allow me to be at peace with my decision. It should not be a point of duty or bone of contention for people to now come out and start deliberating, why is he doing it? Why is he not doing it? And start talking, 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 and continue to fan emblem of further hatred among the rest of the people. What do we have to gain? When PJ said she's no longer doing justice for Mohbad, what did I say? I said you should leave BJ alone. That is her decision. And I said it, that does not mean that justice for Mohbad has come to an end. Yes. I said it. That is her personal opinion about justice for Mohbad. She must have had her reasons why she said so. But that does not translate into an end of justice for Mohbad. Because BJ was not the one that pioneered justice for Mohbad. Yes. If anybody goes to there, another person will come. So why should you now make it a point of contention to hammer and continue to put aspersion on her because of what she has said that she's no more doing justice for Mohbad? Is that a problem? Why should it be gbas gbos gbas gbos every week?
Títí Push.
Fighting?
Sister Títí Push, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ hold on.
Yóò dọ̀ life ni o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré sọ nǹkan kankan ni. Ẹ jọ̀ọ́, kí ni problem àwọn èèyàn náà? Kí ló jẹ́ pé tó bá ti jẹ́ pé Bukky Jesse sọ nǹkan kankan, kí ló ń fọ́ wọn lórí gan? Ah ah, the last time I check, láti ṣe orin fọlẹ́gùsì náà tó fi apologize. Kudirisky ó lọ sí Nàìjíríà, ó dé padà, ó apologize. So many people, Ìyábọ̀ Òjó ó apologize. Tí Bukky Jesse bá wá apologize, ṣé ó jẹ́ṣẹ̀ fún ni? Is it a crime? Àwọn èèyàn ya wèrè gan-an ayé o. Ṣó jẹ́ṣẹ̀ fún ni? Ah ah, kí ló.
Ọmọbìnrin yìí ṣe fún wọn gan? Hatred yìí ti pọ̀ jù náà. Ah ah. Gbogbo àwọn tó apologize lọ sẹ́yìn, wọn ò ṣe gbá wọn yẹn hánu nígbà tí wọ́n apologize tiwọn. Òun náà wá ṣe titi ẹ̀ nísìnyìí. Ah ah. Àjọ ní Nàìjíríà ni náà. Ó ti tó time láti lọ sílé fún un. Ó abandon properties ẹ̀ ń bẹ ní Nàìjíríà, everything bẹ Nàìjíríà. It's because of case ọmọ kan kò lè dé Nàìjíríà. Ó dẹ̀ apologize. Kí wá ló ń fọ yín lórí? Kí ni problem yín? Àwọn èèyàn yàkà gan-an, àwọn èèyàn ya ìkà. Kí ni dé gan-an? Ok, àwọn tó ti apologize lọ sẹ́yìn yẹn, ṣé àwọn yẹn, ṣé àwọn yẹn ò kì í ṣèyàn ni? Ẹ̀jẹ̀ náà ló ń ràn lọ lára ọmọbìnrin yìí náà, ẹ̀jẹ̀ ló ń ràn lára ẹ̀ náà. Ẹ yàkà gan o, ìkà nìyí o, Bọ̀súbọ́lá. Àwọn kan tún wá ń support ẹ̀, ẹ tún wá attack àwọn tó ń support motion ẹ̀. Kí ni problem yín? Onílára ẹ̀dá ìrí ilé ayé gbé, ẹ máa ṣòfò dànù ní gbogbo yín. Sister Títí kò ṣe continue.
Àwọn olórí burúkú.
And cause.
Èpè yẹn ti pọ̀ jù.
They are the people on your on Baba side.
Mi mà ríwọ́ Ọlọ́run rí o.
And you are telling me that you are not wicked.
Jọ Títí Kush, Títí Kush, ẹ má bínú. Ta ló sọ pé mo gba? Ṣé ìyìn tó pe rẹ̀ ní ìyá ọmọlẹ́yìn ló sọ̀rọ̀ mi?
Ọmọ yẹn ti gbogbo ẹ̀ mo record, gbogbo ẹ̀ mo record, ẹ̀ má wò.
Títí Kush, I'm asking you this question.
Ẹ jẹ́ reduce volume lè, ẹ má mo ń bọ̀, ẹ jẹ́ reduce volume lè. Kí lẹ sọ? Kí lẹ sọ, ọmọ yẹn ti?
Ṣóun ló sọ pé mo lọ gbowó?
And no, BJ lọ sọ ọ́, BJ.
Mi láìkí. Ṣóun ló ní mo gbowó? Òun ló ní mo lọ gba 500, 5 million, àbí?
Ó ti o, ó ti o. Oyèrìndé ní wọ́n wọ ní bọ́tò òun kò ń gba 5 million. Oyèrìndé ló sọ yẹn o, kò sọ pọ́n dárúkọ yín, mọ̀mí etí o. Mo dẹ̀ send àwọn screenshot sí yín, wọ́n dárúkọ yín o, mọ̀mí etí.
There should be
Mi wàá mọ̀ bóyá ibi tí mo ti reduce volume mi, but àwọn comment section ló ń dárúkọ gbogbo wa. Àwọn lórí burúkú tó wà ní comment section, àwọn tí yọ̀kì náà ń mọ̀ yẹn, àwọn ló ń dárúkọ wa.
You need to relax.
Wọ́n dárúkọ tèmi náà.
No ma.
You need to go and get control of your
Ah, ẹ̀jẹ̀ wọn fẹ́ gbẹ nìyẹn tí wọ́n bá fi dárúkọ ọmọ Làfúnkì.
Ẹ̀yin ẹ̀ tí ì sùn.
Enemies with
Ẹ jí ni Ọlọ́run, ọ̀rọ̀ yẹn ló bí mi nínú tí mo fi
Imagine, mi mà ríwọ́ Ọlọ́run rí o. Kí ni bí kò jẹ́ sọ wọ́n kọ́ nínú show yẹn náà?
Kó sọ kókó náà.
Àpàpàdé wa múra sí show yẹn, wọ́n múra kókókó sí vengeance ẹ̀ tí wọ́n gòkè pé à nǹkan tó sọ òtí tó pé kẹ́ máa ṣépè fún un. Wọ́n ṣe mú vengeance mẹ́nu tẹ́lẹ̀ bọ́ yẹn drop vengeance tí ọmọ burúkú ọmọ aláìlẹ́kọ̀ọ́ yẹn ṣe drop vengeance.
Fight and
Ẹ rí lórí burúkú.
Is either you are sent to destroy
Ó ti ní ìdá ní òfìrà rẹ̀ hàn. Èéfín níwà.
Bọ́lá ó máa mú evidence jáde o, Ọlọ́run bá ń gbó máa mú evidence.
Èéfín oníwà Èéfín níwà, tó bá pẹ́ tó bá yá ó máa rú.
Rí ìyá àmọ́lé. Tó po ìyá òkùnkùn ló kù ìmọ́lẹ̀ kan lórúkọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀. Ẹ jẹ́ n sọ̀rọ̀ náà, kí ló dé?
Mọ̀mí yẹn ti ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ sọ̀rọ̀ àti mí tẹ̀ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, jẹ́ kéèyàn sọ̀rọ̀. Bí iṣẹ́ nìyẹn wà náà. Ah, ibi iṣẹ́ nìyẹn wà, ẹ jẹ́ kéèyàn máa ẹ máa fẹ́ni tó wà níbi iṣẹ́ ní chance. Ìyá àmọ́lé àbí kí ló pè rẹ̀? Ìyá òkùnkùn ni, ìyá òkùnkùn ni. Ó ní aláìní ojútì ní Bukky Jesse. Yóò rí pé lórí burúkú olùṣì ni. Aláìlójútì ní Bukky Jesse. In what way? Olùṣì oní depression soul.
Mọ̀mí yẹn tí òun yóò jáde.
Ìwọ comment.
Ó dà pé network ni.
Ẹ̀rí gbẹ ni mo ń bá yín ṣọ́ọ̀tì yẹn.
Ó dà pé
Aláìlójútì ní Bukky Jesse.
Yẹn network wọn ń break, torí ẹ̀ ni wọ́n ṣe gbọ́ pé kò sẹ́ni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Toró gbẹ́wà wá síwájú ilé ẹ wá.
Mummy Yeti. Ok.
Tọrọ gàrí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní mind of your own. Nígbà táwa ń pariwo pé ẹ fèsì bàbá, bàbá ní kẹ́ call out, bàbá ní kẹ́ sọ fún pé kó má gbà fún wọn. Ẹ ń fọwọ́ ra bàbá lórí. Few days ago ló wá change ẹnu olófo lòṣì àwọn lójú.
Idolize her. Those of you that idolize her, that you see her as your God, that whatever she says is final. Anywhere she wants you to follow, you follow. Those are the kind of people that will always put themselves into troubles. I've been accused before of being a brother to BJ. Yes, Wunmi's team have told me before that me, I am a brother to BJ. Does that mean that anything BJ said is what I agree with? Does that mean that when BJ says something, I must come out and cursing her? No. She has got her own brain, she has got her own reason. I've got mine to reason. I'm a complete man. I am not a subordinate.
Àbí o.
I can make my decisions myself. It is not compulsory that I must disagree with her to now start cursing her.
Ah, ìrìwọ́ Ọlọ́run.
Many people have gone in justice for Mohbad. Many people have gone. Many people have gone. They have gone silent in justice for Mohbad. They are not talking at all. They have just gone silent. How many of them do we know their names? How many of them have we caused? They make their decision. They can do anything they like with their decisions. Let us learn to tolerate each other. If you are saying you are the servant of BJ, that whatever BJ says is the final, and BJ said justice for Mohbad is finished. If he say justice for Mohbad is finished too, that is your own palaver. It means to you justice for Mohbad is finished. And for those people that say justice for Mohbad has not finished, they will carry on. Why is life so complicated that you cannot understand? Why must you take it go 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 go? Ah, ayé ẹni ti bàjẹ́ nìyẹn o, ayé ẹni ti bàjẹ́ nìyẹn o. Your own team member o.
Ó ga o.
You have not ṣépè fún Temi platform o. You have not ṣépè fún Papa Bingo. You have not ṣépè fún Lati o. You have not ṣépè fún Muyiwa o. You have not ṣépè fún Mayowa o. Your own team member. Tẹjọ ń ja justice for Mohbad. Tẹjọ defend the cause of justice. Òun lè wá gbé ìpele lórí tẹ wá ṣépè fún káàkiri.
Ó ga o.
And when somebody is now telling you it's okay when you want to criticize, criticize with moderation. Don't go too extreme. You turn the person to your enemy.
Ó ga o.
You turn the person to your enemy. Because you are not interested. It means you are not interested in even helping Baba Mohbad. It means you are not even interested in helping that man. You are interested in adding more problems to him. You are interested in causing more chaos. Oh, very good fọkànbalẹ̀. That's why you are here. Because if you are here for just for Mohbad, ibi tó bá yẹ kó o ti sọ̀rọ̀, wàá sọ̀rọ̀ tó máa mọ́pọlọ tó dẹ̀ máa mú ọkàn àwọn èèyàn to go down.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n.
Not ibi tẹ̀lé máa fáàní or problems pé kí wọ́n tún máa ṣépè fúnra yín. No matter how personal differences tẹ ní in justice for Mohbad. No matter personal differences tẹ ní justice for Mohbad, kò tí yẹ èpè lọ, kò tí yẹ èpè lọ, kò tí yẹ èpè lọ, kò tí yẹ kẹ́ máa gbéra yín ṣépè.
Ṣìtọ́
And if people have now said pé ah, they don't want to be part of the èpè, you turn them to your enemies again. If they say they don't want to form gang, you turn them to your enemies again. If they say they want to be focused on just for Mohbad, you turn them to the enemies again because you want them to join you láti jọ bá everything jẹ́. Why? Why are we this wicked? Why are we this wicked? Why are we this wicked?
Understand our limitations as people. People have breaking points. If I get to my breaking point in Justice for Mohbad, I may go. That doesn't mean that I'm a bad person. It is just that I cannot push further. If anybody has got to his or her own breaking point, they may go. It doesn't make them bad person. As long as they don't join Team Wumi or Team Papa Bingo to now start cursing Baba Mohbad, you allow them to go. You don't need to start cursing them. You don't need to start cursing them. We have little remnant of people in J4M that are supporting Baba. Why don't you do everything you can do to continue to support that base of supporters that are left? Why must you create more rancor? Why must you do, I am for Kinika, I am for Kinika? I've told everybody, I've maintained my stand. The only person that you can say I am for is Baba Mohbad. It's either you are for Baba Mohbad or you are for Wunmi Sita Adebanjo. There's nothing like I'm for vengeance, I'm for Kinika, for Comfy, I'm for Sesame, I'm for Kinika. It is nonsense. Yes, I'm saying it again. Go and record me.
Nonsense.
I am for Kinika. I stand with Kinika. It is total nonsense. There are only two people you can stand with in Justice for Mohbad. It's either you start with Baba Mohbad or you stand with Wunmi Sita Adebanjo. There's no in between. Let me get it. Let me clear you. Yes, let me clear you. If you are not standing with Baba Mohbad, you are standing with Wunmi. If you are not standing with any of them, it means you are not doing J4M. It's as simple as ABC. What else are you talking about? What else are you talking about? Any other standing is nonsense. There's no any other standing apart from those two standing. And those that are standing with Baba Mohbad must always work towards peace, not because they like their team members, but it's because of the bigger cause of justice for Mohbad. It's because of the bigger cause. That's the most important thing. That's the most important thing. So when we are not saying don't divide it, don't spoil it, it's because we want the bigger cause, not because we are afraid of fighting. It's not because we cannot curse back or we cannot get angry. If you want to be a fan of anybody, go on and become fan of anybody. Now that's your Kampala. If you want to be worshiping anybody, go and worship anybody that you want to worship. That is your Kampala. But you must not neglect the bigger picture. That is justice for Mohbad. And if you think justice for Mohbad has finished, you can go home.
100.
Let people that still have hope in justice for Mohbad, let them carry it on from where you are leaving it. It's not a sin. That doesn't mean that you should not be cursing them, people that have gone home or people that say they are going home. Kí ló lè tó bẹ́ẹ̀? Kí ló ń bára wa fà tí ò kúrò nílẹ̀?
Kò yé mi o.
So kí wá ló ti di pé ẹnìkan tó pọ̀ fẹ́ lọ apologize fún Ẹlẹ́gùṣì tó bá di wàhálà? Ẹni tó bá wù lè lọ apologize fún Ẹlẹ́gùṣì, ẹni tó bá wù dẹ̀ lè lọ apologize fún Wùmí. We don't have business with that. We don't, if I say I want to go and apologize for Ẹlẹ́gùṣì tomorrow now, so na so you go curse me.
Na so.
If I say I want to go and apologize for Wùmí, na so you go dey curse me. I am one out of thousands and millions. So why should my own statement pé mo fẹ́ lọ ṣe kíní kan, why should it cause problems among people tó jẹ́ pé tí wọ́n máa drag ara yín? What is the problem? What is the problem gẹ́gẹ́gẹ́gẹ́? It's so pathetic. It is so so pathetic that some instrument among us want to destroy justice for Mohbad at all cost. Do you know how many of us are left that are speaking or that are coming to comment section? They are still not happy that we are still as many as this. They still want to send many people away. So that at least by the time it will be done, nobody will be seen again talking about justice for Mohbad.
Exactly.
That's your goal. That's your goal.
Ọ̀rọ̀ rẹ̀.
Leave anybody that wants to live to live now. Leave anybody that wants to go and apologize to apologize now. As long as they are not forcing you to escort them to where they are going to apologize. Kí ni wàhálà, kí ni wàhálà nìyẹn? They are not saying you must accompany them. What is your own problem about it?
Mi rí wọ́n ọmọ lórí burúkú yìí rí láyé mi.
What's your own problem? The best you can do is to dissociate yourself from those kind of people.
Abi? Without even telling them. What is the wahala? If somebody is doing something that you don't like, you don't need to tell the person that you don't even like it. You can dissociate yourself from that kind of person and go away. Simple, simple. Kò lajà lọ now. You can dissociate yourself. You just dissociate yourself from that kind of person. It doesn't mean that you must come to the life to come and abuse the person. You understand? We must learn how to work on our emotions. We must know how to say goodbye without saying it.
Ọlọ́run.
It is not all the time that you must talk. Golden is silence. You must not let people know that you are fighting this kind of particular person. Why don't you think that way your principles are not aligning and those of the two of you can go your separation? Yes. If you think whatever Bukky Jesse is saying today does not make sense to you, is it compulsory you must watch Bukky Jesse?
Ó sú mi o.
Is it compulsory that you must watch her? If you say whatever Bukky Jesse is saying today, pé you agree with it, then you can go on and be watching her. But does that mean that you must start cursing her? No, now. No, now. Except you have personal problem with her, or except they have sent you from somewhere. Oya, go, go, go among them. Go and attack them. So, go and scatter them. Àwọn tó kù yẹn, ẹ ó yẹ kó gbogbo wọn ti máa lọlé. Ó yá, ẹ lọ, ẹ lọ, ẹ lọ lé gbogbo wọn lọlé. Except you have a mission. Except you have a mission that you must go and carry out your mission tipátipá. That's what you make me say, ah, ah, I must talk, I must ṣépè fún, I must bájà, I must ṣe kíni kan. Kí ló lè tó bẹ́ẹ̀? Kí lè lò tó bẹ́ẹ̀? Lára wa, ara wa mà ní wọn o. We are part of us. Either she's active or she's passive. She's still seen as part of us, and she has not joined Team Wunmi. Abi? She has not told us that Baba Mohbad ló pa Mohbad. And she has not said Wunmi kọ́ ló pa Mohbad. So why don't you allow people to make their personal decisions? If it's cool with you, go ahead with it. If it's not cool with it, leave them with it. Because anybody don't boy anybody now. I don't remember that I've sent any money to General Sesame ever since I've joined Justice for Mohbad. And she has not sent any money to me. Each of us ló ń bọ́ la ń take care ara wa fún ara wa. So why are you worried about somebody saying this thing, somebody saying this thing? You must scatter it, you must bàjá, you must ṣépè fún. Kí ló lè tó bẹ́ẹ̀ náà? All this issue of attacking people up and down, attacking people up and down, ìgbà ilẹ̀ máa jẹ́ kó gún mi. If somebody has done something that you don't like, or has said something that you don't like, just dissociate yourself from that kind of person. You don't need to come and be talking about that person. You don't need to come and be ṣépè fẹ́ yẹn. You don't need to come and be bú ẹni yẹn. You don't have to do that. If you have the interest of justice for Mohbad at heart, except if you are on a mission. Except if you are on a mission, tó bá ti níṣẹ́ tí wọ́n gbé lé yín lọ́wọ́ pé, ah, ẹ gbowó, ẹ lọ ṣe o, ẹ lọ bá gbogbo ẹ̀jẹ̀ ló kù. Tí ó bá sí mission, you just neglect the person. Ẹ̀dẹ̀ máa ṣe nǹkan tó fẹ́ ṣe lọ. At least nobody invited you to join Justice for Mohbad. It was out of your conviction. It was God that invited you. No invitation letter for anybody. Eh? It was your conviction. You are convinced in your spirit that you should go and add your voice to the voice of this voiceless guy that is in the mortuary. That's why you join. Your loyalty should be to that conviction that you had the first time you spoke on J4M or that you joined J4M. Your loyalty should be to God that called you to come and be speaking about J4M, not to anybody. So kí wá ló di wàhálà? Kí wá ló di wàhálà? And you are a boss of yourself. I'm a boss of myself. There should be mutual respect. We don't have to be disrespecting ourselves. Ìgbà wa ń ṣépè fúnra wa, àwọn ń bára wa jà. Kí ló lè tó bẹ́ẹ̀? In J4M, tó ń bá gba ọkọ ẹ, don't blame ẹ tó gba ọkọ ẹ. Ọkọ ẹ gẹ́gẹ́ ni kò blame. Ọlọ́run á dẹ̀ pèsè ọkọ mi fún ẹ. In J4M, tó ń bá gba ìyàwó ẹ, don't blame ẹ tó gba ìyàwó ẹ. Ìyàwó ẹ gẹ́gẹ́ ni kò blame. Kó dẹ̀ Ọlọ́run á dẹ̀ pèsè ìyàwó mi fún ẹ.
No volume kẹ̀.
In J4M, tó bá
Gbogbo volume ti yín sókè o.
Iṣẹ́ tí wọ́n fún ẹ níṣẹ́, Ọlọ́run ti pèsè iṣẹ́ mi fún ẹ.
No volume, or is it my
Tó bá yẹ kó
There is volume. Continue. It's okay.
Okay Ma.
lọ́wọ́ mi fún ẹ. It is not enough kó a di pé torí ẹ̀ lè ṣe wá máa bá irú yẹn jẹ́. If somebody is saying things that you don't like, just ignore and move on. Yes, believe in God and just move on. And let posterity judge you and I for what you have done in justice for Mohbad. Simple as ABC. Kí ló lè tó bẹ́ẹ̀? Kí ló ń jó wa lọ́wọ́ tàfi jólẹ̀? I don't worship anybody. If I respect you, I just respect you ni. If you say things that I don't like, I don't need to tell you that I've left you before I leave you. I don't tell you.
Àbí o.
I will not tell you that I've left you. I will just leave you.
Exactly.
If you start doing things that I am not impressed with, I will not announce. I will not come and announce on the radio station or television station say I'm leaving this particular person. No, I don't need to do it. I will just leave you. It is only you that you know that I've left you. And I will not say anything about it. I don't need to tell anybody that I've left this particular person.
You call it maturity.
I've left this particular person. It means you are lousy.
You call it maturity.
It means you want to be spreading hatred.
Very lousy.
That's how it should be. That's how it should be.
Olórí
That's how it should be. You should maintain peace by distance, passively. No need of causing, no need for spreading enmity within our camp. The division we have is enough. Kí ló tún kù tẹ́ tún fẹ́?
Ó sún mi.
This division is not enough. Must you start causing a division A must be causing division B? Division B must cause division C. What else do you want to gain? What else do you want to gain? Àbí ibi tí wọ́n dàrú dé, ibi tẹ́ ẹ dàrú dé yìí kò tí tó.
Kí n nà Ọlọ́run.
Ẹ gbọ́dọ̀ dàrú sí i. Ẹ tí wà satisfy. Ẹ tí wà satisfy. You people are not happy. Báwọn kan ti kùn tí wọ́n ti ń sọ fún bàbá yẹn pé, ah, justice for Mohbad is certain. You are still not satisfied. Ẹ fẹ́ da gbogbo ẹ̀ pátá kó má sẹ́ anybody tá a sọ fún bàbá, bàbá, justice for Mohbad o. Maybe the way you are still hearing justice for Mohbad yẹn, ó ń múnú bí yín. You don't want anybody to say justice for Mohbad again. Maybe that's when you will now celebrate. Pé ah, thank God we have sent everybody away from that man. Because if actually you are sincere with yourself, if you are sincere, you would have known pé we are at a very precarious situation. We are at a very critical situation and position that even people that are fighting themselves should be able to sheath their sword and focus on the DNA and on justice for Mohbad.
100.
Yes, that's what we're supposed to be doing. Ó yẹ kẹ́nu everybody kó at this point yìí ni. Kò yẹ kí everybody máa bára wọn jà rárá. If you are thinking the way I'm thinking, I don't understand. Yes. Does anybody like me in J4M? No. Do I like everybody in J4M? No. Am I fighting anybody physically in J4M or shouting on anybody in J4M? No. Are everybody my friends? No. Are everybody my enemies? No. Am I not a woman? I am a woman. Don't I make mistakes? I make mistakes. Am I expecting you to make mistakes too? Yes. Are you not human? You are humans too. So what else? What else? But all those things are not bigger than the cause of the justice. So kí wàá la wá ń ṣe? Kí ló le tó bẹ́ẹ̀? Kí ló le tó bẹ́ẹ̀? It is a very terrible thing o. It is a very terrible thing.
Very, very
Ọ̀rọ̀ ẹnu ara wa la wá ń ṣọ́ káàkiri.
Very, very terrible.
You know, people are now recording us.
Ìbú ẹni tó ẹni tó bí ẹ lọ́mọ.
We are recording ourselves to go and be playing our recording and how to now start insulting ourselves.
You are recording now.
In our camp, oh, our camp.
Bẹ́ẹ̀ni.
People will record people of our camp. They will now start playing it and now use it to insult ourselves. Senseless act. What are you planning to get from it? What are your goals? What are your objectives now in J4M now? What are your objectives in J4M now? If I want to discredit everybody, yeah, everybody, no, kò sí anybody tó dáa mọ́, kò sí anybody tó dáa mọ́, àfi ìwọ nìkan, ìwọ nìkan ló dáa, ìwọ nìkan ló dáa, kò sí anybody tó dáa mọ́, ìwọ nìkan ló dáa o. Ṣé ìwọ nìkan ló fẹ́ dá ṣe J4M ni?
What then you spend all your night, all your time on discrediting people, calling them all sort of name. But ìwọ nìkan, ah, ìwọ nìkan ló wà okay. Ah, me, I'm the only than thou. But every other person, wọ́n dá, wọ́n dá, wọ́n dá, wọ́n dá, wọ́n dá. So by the time you open your platform, it will be only you that you'll be watching yourself, abi. And that's when the world will now listen to your voice.
Àwọn alágbàkó.
Why don't we use our senses and use our brains, please? It's not compulsory that we must love all everybody involved in our side of Baba. But is it worth fighting over? No. It's not worth it. Ká tó máa bára wa jà. Maintain the boundary with peace. Let there be peace. Whatever anybody says, disagree with it constructively. Disagree with it constructively. Kò tí ì la ìpè lọ. Kò tí ì la ìpè lọ. Kò tí ì la ìjà lọ. I've said it before and I'm still saying it again. Nobody is a leader in justice for Mohbad. The only leader that me I know is what? Is Baba Mohbad. The only leader I know, and my loyalty is to Baba Mohbad, simple as ABC. Yes. Every other person is just like you and I. Though people have made more sacrifices that I've made, of course. Do I respect them? Yes. Are they the Alpha and Omega? No. Can they fuck up? Yes. If they fuck up, do I call them out and start cursing them? No. Can they make mistake? Yes. Can I make mistake? Yes. So kí wá la ń gbé, kí la gbé, kí la jù? Why are people so, I don't know why people are just jẹ́bẹ̀tẹ̀ lásìkò.
They are bitter, that's it.
Please, if you know you want to be using your energy for a fight, it means èpè tí bàbá Mohbad ṣe ń gbà yẹn. Because I hear some people talking about that cause. Pé ẹ má forí yín gbé Ogun lọlé.
Ègún.
There are some people tó yẹ pé wọ́n máa forí wọn gbógun lọlé lóòótọ́. Because ara àwọn tó ń wá ìjà tó yẹ pé wọn ò mọ̀jú kó máa jà lọ, wọn ò mọ̀jú kó máa bá everywhere jẹ́ lọ. Ara àwọn yẹn máa forí gbógun lọlé.
Àṣẹ.
But you see, àwa tó yẹ pé káwa sọ justice for Mohbad ní tiwa, bẹ́ẹ̀ anybody tiẹ̀ bá wa jà, bẹ́ẹ̀ anybody tiẹ̀ bú wa, àmọ́ bá ṣe máa yẹra wa fún ara ẹni yẹn, àwọn ò lè forí gbógun lọlé. But àwọn tí wọ́n lùlù kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́ yẹn, everywhere scatter yẹn, tó yẹ pé wọn ò fẹ́ peace, ibi kó dàrú yẹn ni wọ́n wá, àwọn náà máa forí gbógun yẹn lọlé.
Àṣẹ.
That's why pé me, I'm not worried. I am not worried about what Baba Mohbad said at all about pé ẹnìkan forí gbógun lọlé. I have never been worried about it because I know that statement was not for me.
Even myself.
Because I know what I'm doing and I know the role I'm playing.
What I stand for.
And I've never acted negatively to the cause of justice. That's why I'm not worried about that statement. Because that statement is not for me. Yes, now. Wọ́n ní téèyàn bá wúwo àbàjẹ́ kò kí n kíyèsí ẹ̀kúlé.
Bẹ́ẹ̀ni.
That's the truth. That's the truth. It's not for me. Wọ́n jẹ́ rí àyè tẹ́ pé ẹ̀mọ́jú kẹjá máa ṣépè fún kìnìyàn, máa ṣépè fẹ́ nìkan láì ara wa, tẹ̀lé ń ṣépè fúnra yín, tẹ̀lé ń dẹ́gbẹ̀wẹ̀ wúdùwúdù. Ah, ẹ̀yin ni kẹ́ gbórí yín pamọ́ o, because ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ yẹn kó ẹ̀pẹ́ yìí lè máa forí gbé lọlé o.
Ègún.
That is the truth o. That is the truth. Ẹnìkan ló máa gbèrè tiẹ̀. Oníkàkú ló máa gbèrè tiẹ̀ o. I'm telling you the truth. Let us act accordingly. You may not like my face, but you should respect the cause of justice. You may not agree with everything I've said, but you can disagree with it constructively. You can take it or reject it, but that doesn't mean that you should now be cursing me, especially when we are on the same side. Eh? But if you say you want to get this is what you want to be doing, you can continue to do it. But it will be said that I spoke and addressed the issue. You are the one that rejected my sermon. It will be written. That's it. So I'm going to say this.
Don't make anybody your alpha and omega. Don't make anybody your leader. The only leader we have is Baba Mohbad. Okay? Don't expect too much from people. Don't turn people to your God. Yes, don't turn people to your God. People are human beings like you. They can fuck up. You can also fuck up too. We all have blood running through our veins. Okay? We are humans. And then we are made to be what? Imperfect. Yes, imperfections run through us in whatever aspect. Yes. So tẹ́nìkan bá ṣe nǹkan kan, máa yẹ kó máa ka ẹ lára, máa yẹ kó máa dùn ẹ, máa yẹ kó máa ṣe gidigidi. Àfi pé you're on a mission pé wọ́n fi iṣẹ́ rán ẹni o. Àfi nǹkan tó bá kù nìyẹn. Tó bá jẹ́ pé wọ́n fi iṣẹ́ rán ẹni, wọ́n fi iṣẹ́ rán ẹni o, ó no problem, lọ́ máa jẹ lọ, kó máa dẹ́rìwẹ̀ wú lọ. Ó máa dẹ́rìwẹ̀ wú lọ.
Ìjà yìí ni àfi bí aláfiṣe.
Channel your energy to àwọn tẹ́mì platform o.
Ayé.
Tinubu ń bí ẹ tó ń vibrate, gbé àwọn tẹ́mì máa gbé wọn ṣépè. Of course, people will understand, but don't turn your AK-47 to your team members. Àṣàsí nìyẹn o, ìdí nìyẹn o. Tó bá di pé sójà ó kọjú ìbọn sí àwọn teammate ẹ̀, ṣe ọba àṣàsí nìyẹn. Máa ké didi ẹ o, máa ká sàṣì mú ẹ o. Yes, máa ká sàṣì mú ẹ, máa ké didi ẹ. Àfi tó yẹ pé wọ́n ti gbéṣẹ́ lé ẹ lọ́wọ́ lókù, tí wọ́n ti fún ẹ lówó pé nǹkan báyìí ni kò lọ ṣe lókù. And if that is what happen, pé baba Mohbad máa mú ẹ, that is it, gbàgbé ẹ. Ìgbà baba Mohbad máa mú ẹ. But this is preposterous at this point. Tábà búra wa, tábà sọ pé tó da ẹ kan ẹ address ẹ pé à ẹni bàbá yìí lọ́tẹ̀dẹ̀ sọ́yìn ọ̀rẹ́ bẹ́ẹ̀ ọdún sáà ti so ẹjọ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Let us move on. Tó bá dẹ̀ gbẹ́ni ẹ tún sọ, separate yourself from that person. Don't go and be recording the person. Don't go and be listening to the person. Fi sílẹ̀ kó máa sọ títí ẹ̀, wọ́n náà máa sọ títí ẹ̀, kó lè wá focus. Èpè ò kí ń ṣe níjà náà. Yes. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀? I know our people. Let our people also know you. When somebody say our people, our people, don't go all out. O gbọ́dọ̀ lọ bá ẹni ẹja, o gbọ́dọ̀ bá tiẹ̀ jẹ́, o gbọ́dọ̀ ṣépè fún ọ. No, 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 no. Why don't you calm down, please? Let us stop nursing this bile about ourselves. It's not helping matters. Anybody can go out, anybody can fall out of J4M. Nobody will criticize anybody. Many are falling out. Many are out already. They don't announce it. We don't even remember them. But J4M will still continue, irrespective of what anybody says. I believe J4M is not over. And there's not anybody we see that will convince me that J4M is over. This is what I've been saying all this while. Hmm? This is what I've been saying all this while. There's not anybody will tell me to say J4M is over when it is not over. Who says it is over when God has not said so? Who has the final say?
God.
It is God now. It is God that has the final say. You don't know. No man has the final say over G4M. Only God, no matter who you are. You cannot say what you bàjẹ́. No. O kàn sọ tiẹ̀ sápò ara ẹni. Me, I will not believe you. Yes. Because that's what the enemies want us to believe. And that's why I will not believe you. Yes, I'm saying it. I will not believe you. It's only God that will say, wait, it is finished. Oh, I am done with J4M. Oh. So if he has not said it, do you think it's natural? It's just natural that because you try to pan J4M, J4M tún dìde. Was it the J4M tún dìde? You think that is ordinary?
Ọlọ́run.
I don't think that they are trying to cover up one evidence, another evidence will just come up. Do you think that is normal? You think that is ordinary? Okay, you think it's because of you and I, abi? The new evidence ń jà lójoojúmọ́ tó bá pa náà kan ìkan arú, tó bá pa náà kan ìkan arú. You don't know God is involved. You don't know God is involved.
Ọlọ́run máa jogun wọn pátá.
God will reward us all now for everything we have done.
Amen.
Do you understand?
God will use people that He wants to use. God cannot change His purpose. He can only change the messengers. Yes, He can only change the messengers. So if we say we are not doing just for Mohbad again, some other people will show interest and they will start doing it. If we are 1,000 before, and then we now say, "Ah, no, we are no more doing it." The purpose, turn of value 1,000 láti get, God may not decide to use just 100 to achieve it. You don't know. Yes, we just use 100 to achieve it. Because 900 said they are not doing it again. Yes. God does not say by numbers. That's what the Bible said. We want to be part of that vessels of glory, that vessels of victory. Why don't we make ourselves useful? Why are we turning ourselves to the weapons of destructions? Why? Ibi tí wọ́n yẹ ká di sòótọ́, yẹ ká sòótọ́. We speak the truth with respect. Tá a bá bára wa jà, tá a bá disagree, yẹ ká tó bára wa rẹ́rìn. Let us understand that this thing is beyond us, it's greater than us. Gbogbo wa ni grandparents, gbogbo wa ni parents. Ọmọ náà ni Mohbad. Àwọn òbí tọmọ wa máa dé lọ́la. You don't even know, maybe it is what we are doing now lọ́lọ́ máa rò mọ́ àwọn ọmọ ẹ àbí àwọn ọmọ ọmọ ẹ lára ní future. You don't know. You don't know. Ẹlòmíì kan fi gbọ́ nǹkan ṣe ni pé kò sí rè ń bẹ̀. You don't know. Kò sí nǹkan téèyàn ń ṣe, especially yóò nǹkan báyìí. Tí yẹ kó bóyá o ti lọ gbowó níbì kan, ẹnìkan ti fún ẹ lówó that God does not reward. Nǹkan tó bá dà pé kò ní èrè physically, God always reward that thing. Yes, kò sẹ́ni bọ́ẹ̀ tó fún wa lówó báyìí o. Nobody. Ẹni tó bá dẹ̀ pọ̀ fún wa lówó, ẹni kó gbé receipt jáde.
Ní tó bá jẹ́ nù fún yàn lówó kó gbé evidence jáde.
Ah, we are not like Temi Tẹ́ pé Wùmí àti Mr. Bush ló fún lówó, ló fún wọn lówó bẹ́ẹ̀.
Owó orí burúkú wo ló ń
We are doing it our own for God.
Àwọn ilé.
Why don't we fear that God? Whether God is watching us, ó dẹ̀ máa reward wa. That God will reward those that are even hypocrites and those that are steadfast. Why don't we fear the God? Why that we fi kọjú ìjà síra wa tó di pé ìjà gbàsgbòs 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 gbàsgbòs? Wọ́n lè bú mi, èmi náà ti lè bú yàn. But tó bá di jẹ́ títí wa ní, there is a way we will just hold a part of peace. Everybody adé wà at peace. Everybody adé ra máa bá tiẹ̀ lọ díẹ̀ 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 díẹ̀. A lè má ṣèkà ara, but a máa máa rìn lọ lẹ́gbẹ̀ẹ́ ara wa, tá à ní fara gbára wa.
Bẹ́ẹ̀.
You know, when you shake hands, it's a sign of friendship. But when you just walk past each other, it means you are neither an enemy nor two tight friends, but you are just passerbys. Why don't we even maintain that neutrality at worst? Why don't we maintain the neutrality? Why don't we forgive whatever anybody has said about each other? Why don't we shelve the enmity, shelve the differences? Why don't we prioritize the goal of J4M and forget about the differences for now? Why? Why are we going for each other? Why? Why?
Oríṣiríṣi.
People are doing beautiful ones work among us. Why don't we give them the support? Why should we bring it ourselves down? Please let us understand ourselves and let us understand our limitations. Fingers are not equal. We are not thinking the same way. As long as we are thinking positively, it might also be in different dimensions. Same directions, but different dimensions. There's a difference between directions and dimensions. Yes. There's a difference between a straight line and a projectile, even though they are both going in a forward direction. When something goes on a straight line, it's different from when something goes in a projectile motion. Those that are science students, they will understand what I'm saying. Please let us stop all this whatever, whatever. Ká máa ṣépè fúnra wa. And nobody is the leader. Baba Mohbad is the only leader. So no matter anybody is telling you, no matter anybody is telling you, tí o bá ti bá ẹ lára mu, tó bá ti gbẹ tí ọ̀tún ẹ̀ wọlé, jẹ́ kó gba tẹ̀sí tẹ̀sí jáde, kó dẹ̀ gbàgbé ẹ̀ síbẹ̀, kó dẹ̀ move on. Yes. Tó Bá dẹ̀ báyìí lára mu, tó bá dùgbé tí ẹ̀ tún wọlé, jẹ́ kó settle sí ọkàn ẹ̀.
Àwọn tó yẹ pé jà
You derive positive strength from it, not negative vibes. Let us stop all these negative vibes. Ẹnì kan ti lè ṣe nǹkan tó bí ẹnu tó gún ẹ degun degun degun, fi sọ́wọ́ Ọlọ́run, kò dẹ̀ yẹra fún ẹni yẹn at worst.
Àbí o.
Ó ṣe nǹkan tó dùn ẹ kegun kegun, fa ẹni yẹn lé Ọlọ́run lọ́wọ́, kò dẹ̀ yẹra fún ẹni yẹn. That is the best you can do, especially tẹ́ni ẹ bá
Láyé àwọn kankan wà, you don't do that. Kí ni mí? I cannot do that. Ìyẹn abú parent mi, máa fi sọ́wọ́ Ọlọ́run. Máa yà ká mọ́ ìyá ẹ̀ àti bàbá ẹ̀ ni. Kò tí ì yá. Kí lẹ̀ ń sọ yìí gan? Èèyàn á ṣépè fọmọ èèyàn, á fi sọ́wọ́ Ọlọ́run. Á dá ìpè yẹn padà fún generation ni. Ah, ẹ jẹ́ àsọ tọrọ.
Dá padà in tenfold.
Téèyàn bá bú mi, Téèyàn bá bú mi, it's okay.
In tenfold.
Téèyàn bá bú mi, it's okay. But àwọn nǹkan kan wà tí mi lè fi sacrifice lórí ìkànnì yìí.
Tó bú ọmọ tó bú òbí mi kò jọ rárá.
Kò tí ì yá.
Òbí la máa ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kí la gbé kí la jù. Kéèyàn bú òbí èèyàn. Ah, kéèyàn gbóbi èèyàn wá ṣe J4M ni. Ọmọ olóṣì tán lẹ́kọ̀ọ́ yìí. Má bínú o.
Tó bá di pé mi àti sẹ́sìn pé màá máa ṣe show fún wọn, ó máa bù, màá kó separate ara mi from Sesame. Ẹ̀yẹ everybody máa lọ́tọ̀ọ̀tọ̀, and we still be fighting for the same justice for Mohbad From Baba's side.
Drag èèyàn ni.
Yes, that's how it should be. I don't need to tell anybody pé I'm fighting Sesame. Or Sesame doesn't need to go and tell people that vengeance, vengeance, do my own thing, and she will be doing her own thing, and we still be fighting for justice for Mohbad.
Ẹ jọ̀ọ́, Vengeance, let me tell you something. Jẹ́ n sáré sọ kankan. Openly ni mo sọ̀rọ̀ yìí. Vengeance, if Papariano abuse you, you come out for Papariano. You should have leave it to God. Àwọn kankan wà mí like kéèyàn máa sọ. You should have leave it to God when Papariano call you out. Ah, ẹ jẹ́ àmọ́ sọ tọrọ náà, why we pretending?
Mummy Yétí, ẹ̀ get nǹkan tí Vengeance sọ. Mummy Yétí, ó ní pé tá bá jẹ́ ní team bàbá, ó ní kẹ́ má dáhùn.
Ọba arọ́ ńkọ́? Ọba arọ́ ńkọ́? Ọba arọ́ tó wà káàkiri rẹpẹtẹ ńkọ́?
That is rubbish.
Ọba arọ́ ò gbàgbé ọ̀rọ̀ yẹn dọ̀la.
Kò ní ṣe àwọn lọ fún bárò ni.
Ọba arọ́ ńkọ́?
Ah, ok, mi ò mọ, ah, mi ò mọ kọ́ wá fún wa.
Tó ṣe àtàkì ọba ọba arọ́ ò lè get over.
Kí lè máa ní ìpè mọ̀? Àwọn èèyàn attack ọba rọ padà.
Ah, mọ́ mi mọ tí bá mọ̀ mi ní sọ mi ò bí nǹkan tó sọ pé tá bá jọ wà pọ̀ pé ká má àtàkàrà pé bọ̀ ẹlòmíì.
Ṣé kò sínú wa ni? Kò má, no, that is a bad advice. Àmọ́ra ń bì kan tẹ́lẹ̀ ni. Àmọ́ra ń bì kan tẹ́lẹ̀ náà. How do we know our mind? So kéèyàn fi ìyá yín àti bàbá yín kó sọ di rag.
Ah, mi ní gbà, ah, irọ́ o, mi ò ní gbà o. Vengeance ò ní gbà.
Ẹ jọ, please.
Ọba arọ́ ńkọ́? Àwọn everybody wá fún àwọn afọba arọ́ Rẹpẹtẹ ẹgbàgbé.
Mi ì mọ̀ pọ́ bọ́ba rọjà, mi ì mọ̀ pọ́ bàbá. Really? Mi ò mọ̀.
Wọ́n tún mú mọ́mí yéètì mọ́ ìdè wáìnì.
Let us turn to Adura that is now saying he's working towards burying Mohbad.
Really? Ah.
Don't let us turn to Adura o. Eh? Wunmi is working tirelessly to make sure Mohbad is buried.
Ìyá olórí burúkú Ayọ̀rìndé yẹn ló sọ bẹ́ẹ̀ yóò ṣe alálà òfò.
Don't let us become instrument for Wunmi Cynthia Adebanjo when it comes to preaching about burial of Mohbad o. And the DNA is a must. The DNA is a must on Baba's terms. On what? On Baba's terms. Only. Fully on Baba's terms, not on anybody's terms. Okay? So I'm begging everybody. Jenna Sesame, if you're there, you can mute. Are you there, Sesame?
Ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ gbọ́ voice asínwín ni? Ẹ jọ̀ọ́.
Ṣé kí n play nǹkan tí mo fẹ́ play? Ṣé ká play nǹkan tá a fẹ́ play yẹn ti lọ? Ó dà pọ̀ ṣe tán.
That's what I've come to address.
Because I can see the issue of just is about tearing people
Ẹ má ìtàn kò kọ́ sí ẹ jẹ́ ká discuss.
Yeah, ẹ jẹ́ ká
apart,
Lọ́la.
discuss.
They going for each other.
Nǹkan fẹ́ play tẹ́lẹ̀ sexy
Ṣé kí n play nǹkan tí mo fẹ́
kò ṣe play rẹ̀.
So personal.
No, no, ẹ má play ẹ̀.
Ẹ má play sẹ́.
Ẹ má play ẹ̀. Èèyàn ń kó gbogbo nǹkan papọ̀ bẹ́ẹ̀ yẹn.
You any headache.
Ẹ má play.
Ah, báwo la ṣe ní play?
Please.
Nǹkan Títí Kush, calm down.
Ẹ ní sùn ṣe bí a ti gbọ́ sọ̀kan.
Allow to give you
Okay.
Ṣèbí nítorí ẹ̀ ní vengeance fi jáde náà.
She has her own reasons why she wants to do whatever she says she wants to do.
Calm down.
Don't question it. Her own way may not be your own way. You don't have the same experience. What she's passing through is not what you are passing through. Perhaps if you are passing through the same thing, you will understand the angle through which she's coming from. But you are not in the same shoes. So it might be difficult for you to understand her state of mind. You get it? So don't act in that manner. Don't judge her. That's what I'm gonna say. Don't judge her. So let her make her decisions and make your decisions. Nobody's giving anybody any order. I cannot even give you order. I can only advise. It's left for you to take it or you should reject it. And that should not cause unnecessary commotion and problems between us. What is the big deal? Okay? So that's actually what I want to say tonight or this evening or this morning, depending on the time you are over where you are over there. So that is it. So I think Sesame is not actually there. So I want to say thank you to everybody. And please, I will advise that we go to our platforms and we remain focused. Let us be talking about justice for Mohbad, about the DNA, or not, and not fighting over somebody said this, somebody is not saying this. What is our own issue with that one? Please. People can make any decision that they want to make. Do you understand? So please, let everybody calm down. It's not worth fighting over or insulting each other over or cursing anybody over. It's not worth it. You get it? Ibi tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sọ́mọ ẹlòmíì. Hmm? Only if you are in the shoe that you understand the pains. You get it? So please. And that is it. God bless you. Thank you very much, all the gladiators and generals, for coming to listen to me. Thank you so much for all the likers. Thank you so much for all the gifters. Thank you for all the sharers too. God bless you all for all you do for justice. Let us remain focused, okay? Let us remain focused. Let us remain focused. Let us remain focused. They have not given us any assignment. Hmm? They just tell you, let us support. So whatever you can do, just do it. Anything you can do, just be doing it positively. Positively, just continue to do it. Thank you, Credit of baby. God bless you. Just continue to do it. Anything you can do within your capacity. We have different capacities. Do you get it? God that sees your heart knows how to reward you. That is it. God that sees your heart will reward you accordingly. Hmm? Even the Bible says, ènìyàn máa ń wojú Ọlọ́run máa ń wo ọkàn. Hmm? So please, let us remain peaceful. Let us remain focused. And let us shun all kind of campaign of destructions among ourselves, to ourselves, by ourselves. All right? Let us face the enemies so that they can flee the battlefield. And let us continue to pray for the Baba, that God should give him wisdom and the energy to carry on. Okay? So thank you very much, everybody. God bless you. And for the wicked ones among us, please, I plead with, I plead, I plead, because what God does not see does not exist.
Wọ́n ní change of mind Ọ̀rẹ́ kò
God sees everything. If you are darkness behind the camera and you are presenting yourself to be light in front of the camera, God sees your heart.
Kò wá kó wá gbọ́ preaching.
Oh.
Olórí burúkú ìyá
You can deceive people, but you cannot deceive God. If you are working to destroy just from bad behind the camera, but when you come to the camera, you'll be talking positively.
gidi
God sees your heart. Yes, you cannot deceive God. You can deceive people, you can deceive me, but you cannot deceive God.
Yes, God sees the inner corner of your heart. Yes, God sees it. And it's not we that will give you reward. It is God that sees what we don't see, that will reward everybody. So you should fear that God that sees what people don't see about you, especially regarding Justice of Mohbad. Thank you very much. God bless you. God bless you. And God bless you. Bye.
Ok, wọ́n ti ṣe tán.
Ẹ jẹ́ n sáré sọ nǹkan kan, mo fẹ́ sáré sọ nǹkan kan. Ghost mode. Hmm? Let me tell you something. Èmi ò sórí who is Alabusi. Hmm? I'm not Alabusi. What Vengeance said is too late. That even if it is our side, which side? Which side? Ṣọmọ ìyá ni wà ní abọ́mọ bàbá. Nígbà táwọn èèyàn bá ń ṣòṣì, tó ń ṣorí burúkú, tó ń wùwà èṣù, wọn mọ̀ pé side kan náà lájọ wa, wọn mọ̀ pé the same cause là ń jà fún. Wọn wá mú family yín, wọn fẹ́ fi sọ di rag, wọn wá fi sọ́wọ́ Ọlọ́run. Ó dùn. Àwọn fi sọ́wọ́ Ọlọ́run, àbí? Mm-mm. If vengeance can respond back to anybody, It's not because our side. Ó yẹ kí vengeance náà overlook Papariano ni. Èní kọ́ ni Papariano ti ń bú bàbá, èní kọ́ ni Papariano ti ń bú side wa. Why táwa ń respond back? Ó yẹ ká ignore ni. Àwọn yẹn gan ló yẹ ká ignore. Àwọn yẹn ló yẹ ká fi sọ́wọ́ Ọlọ́run. Kò ń ṣàwa tá jọ ń fight the same cause tá à ń wá fúnra wa. That means that some of us are not for justice. They are just pretending. Ẹ jẹ́ àsọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Jẹ́ ò lè rí tèmi wá fún Papariano because ọ̀rọ̀ ẹ̀ ò ta létí mi. I can read the body language of Papariano. He's a bitter soul and he's working for somebody. Why am I wasting my time? Why someone in our midst attacking someone like me? Irú ẹni yẹn ni máa attack back because that means that they pay that person to come and attack me. Mi lè fi sọ́wọ́ Ọlọ́run láyé láyé. But if you abuse me, fine. Not my family. Ọmọ ẹ fi àbòsí sílẹ̀. Not my family. Kí ló ti kọ sí York Daddy? Comment lásán, ó gbaná jẹ ni. Ó dẹ̀ mọ̀ wọ́n náà. Ṣé York Daddy ò mọ̀ wọ́n? Ó gbaná jẹ, ó reply wọn náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àfàbòsí sílẹ̀. And some people will say that, stop recording. Can you stop bullshit? Àbí ayé ẹ máa bàjẹ́ ni. Can you stop bullshit? Kó ṣì kúrò bí mo mọ̀ọ́mọ̀ fi kíní ẹ lẹ́ni. Mo ti block ẹ, ìwọ mo rẹ́ kejì 28 yẹn kò ní yẹ. Can you stop bullshit? Ṣé ẹ lọ record, ẹ record nǹkan tí mo sọ ni? To live to God kọ́, kò fi sọ́wọ́ Ọlọ́run ni. When this thing started, I'm one of the people using my voice. Kí ni ọ̀ ṣe? Kò sí nǹkan kan táwọn èèyàn rí ṣe sí. Ó wá dojú, àwọn máa fi sanwó Ọlọ́run. Fire to fire, aura to aura in our midst. Mo tútù sọ. Aura to aura, fire to fire. Ó ti late, mo tún tún sọ, everything is late. Àti nǹkan tí a rí pé kinní yìí fẹ́ bàjẹ́, ó yẹ ká tètè stop ẹ̀ ni, but a ṣílẹ̀kùn fún un. If anybody come for me in that side, máa máa wò wọ́n ni, torí they are bitter because ibi tí mo wà yìí, they want me to come and join them. That's why I will ignore them, but not in our midst. Lèèyàn kan máa bú mi tí mi ní dá lóhùn.
Màá wá fi sọ̀wọ́ lọ ọwọ́ Ọlọ́run kọ ọwọ́ èṣù ni. Bí ẹ dàrú wọ tó kọ kínní yẹn yóò lóṣù olórí burúkú dédé. Did I abuse Vengeance? I'm replying what she is said. That nobody, me, I'm not going to leave it to God's hands. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá gbèjà mi. Mo máa gbèjà ara mi ni. Ṣé o rò pé mi bẹ̀rù anybody ni? Ṣé ẹ gbọ́n nǹkan tí Vengeance sọ? Ó ní kò sí anybody tó jọ̀gá anybody bí. And it's right. Mi wá wà ní àwọn ṣe pé ṣé ìyá wèrè.
Hello, Mọ́mí Yétì. Mọ́mí Yétì, ẹ jẹ́ ká filẹ̀ for now, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká filẹ̀ bó ṣe wà, ẹ jọ̀ọ́.
No, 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 no. Mo mọ̀ nǹkan mi. Ẹ jẹ́ ń dá olórí burúkú lóhùn.
Kọ́ Mọ́mí Yétì sẹ́, ta ni ṣé wèrè tó ń comment?
Mo mọ̀ ẹ jẹ́ ń dá olórí burúkú lóhùn.
Oh, Vengeance ni mo.
Ti block ẹ̀.
Ok. Ẹ fi ọ̀rọ̀ Vengeance lẹ̀ for now.
Jẹ́ ń dórí olórí burúkú lóhùn àwọn olóṣì.
Ẹ fi ọ̀rọ̀ Vengeance sílẹ̀ for now.
It is not ọ̀rọ̀ vengeance. You see, gbàgbé ẹni tó sọ̀rọ̀ message ni mo ń deal pẹ̀lú. It's not about the messenger, it's about the message. Mo lò ṣì dédé, ẹ rò pé mi give a help ni.
Olórí burúkú lẹni yẹn gan, kò ń ṣara àjọ mi ò rí àkáǹtì yẹn.
Èmi mọ̀ pé kò ń ṣe èmi ti alẹ́ má wọrí, mo mọ̀ dáadáa olórí burúkú, àwọn olórí burúkú yẹn ni mo ti block ẹ̀. Mo kàn mọ́mọ́ fi comment ẹ̀lẹ̀ káwọn èèyàn lè mọ nǹkan tí mo address ni. Àbí not all of you tẹ bá rí tó ń bá àwọn èèyàn tó ń bú ìyá èèyàn, tó ń bú bàbá èèyàn, whatever break tẹ bá fẹ́ ní, I don't care.
Ẹja ní break. Mọ́mí Yétì, ah. Mọ́mí Yétì, Presido.
Kò ń ṣe pé Mummy Yétì ń búyàn náà, ṣe bí wọ́n address nǹkan.
No, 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 èmi máa kàn ṣeré màmí mọ̀ pé mo ti on mute now. Èmi tẹ̀ mọ́, èmi máa sọ tèmi máa ní. Èmi kẹ̀. Títí kò ṣe àmọ́ mi yé tẹ carry on o.
Mo ti sọ nǹkan tí màá sọ, mo ti address message tí Vengeance pass out, mo ti address ẹ̀, message ẹ̀ lèmi address padà. Me, Yeti 70, I'm not going to leave anything to God. I will not allow anybody to bully me to silence. Kí lẹ̀ ń sọ yìí gan-an? Ah, ẹ jọ̀ọ́. So tó bá ń ṣe bẹ́ẹ̀ fún gbogbo èèyàn, ta ló fẹ́ advocate fún justice? If they are doing that to everybody, so everybody will go inside and leave it to God. Ṣé gbogbo wa la strong ni? Ẹ jọ̀ọ́.
Ẹ mọ̀ pé there is something tó ń pè ní bullying. Téèyàn bá bully ẹ̀, tó o bá lọ fílẹ̀ lásán, ó máa continue, ó máa rò pé ó weak ni. A máa tẹ̀ sí ẹ lójú ní gbogbo ìgbà. A máa no akọ̀tẹ̀ ń sọ̀rọ̀ ni, you are not even fighting. A kàn educate ara wa ni. Wọ́n máa tẹ̀ sí ẹ lójú ni gidigidi. Tí ó bá ṣe pé ní má play kí mo ó ní àwọn kọ̀ọ̀kan tí mo fẹ́ kẹ́ gbọ́ nù nǹkan tí mo fẹ́ play bò gbà tẹ́ni kí má kò ń ṣe kò tẹ́ ń ṣàwà lọ́ bá wí gan. Although mo kàn fẹ́ kẹ́ ní idea nǹkan tó ṣẹlẹ̀ ni. Ah, ah, kéèyàn tẹ wá, kéèyàn má ní tìjú ẹnì kankan. Ó dáná nípa ẹni ni mo tẹ̀ bọ̀wọ̀ fún o, ẹni ni mo tijú ẹ̀ o, ṣé mo pé ẹ kó wà ábà ṣùgbọ́n èèyàn lè wọ́n máa bú ni, gbogbo èèyàn kọ́ lè wọ́n máa bú náà. Kéèyàn dẹ̀ gòkè peacefully pé à nǹkan tẹ́ni yìí sọ kò tí ì pọ̀ ju o, kò dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ̀ sí lójú. Mi ò rírú Ọlọ́run rí. Ah, èmi ò ríwọ́ Ọlọ́run rí, torí ẹ̀nìyẹn ṣe sáré gòkè, torí pé ó rò pé bóyá kí vengeance má bàa tẹ̀ sí ìyẹn lójú ló ṣe sáré gòkè, ló ń ṣe damage control. Irú kí nìyẹn náà ẹ́ tó jẹ́ pé kò sẹ́ni tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ sí, tẹ́ ẹ̀ lè ṣépè fún. Ah, ẹ mọ bó ṣe, ẹ mọ ọjọ́ kan nígbà tí Prada yẹn tó ṣe gòkè tó sọ pé ẹ drop Yétí 70, ẹ drop, the same thing náà ló ṣe pẹ̀lú vengeance. Ọlọ́run ọba ń gbọ́. Ẹ jẹ́ ká play ẹyọ kan bẹ̀ kẹ́ gbọ́ náà, kò sí big deal, kò ṣáà ń ṣàwà. Ṣé kí n play ẹyọ kan bẹ̀ kẹ́ gbọ́? Mo kú máa lọ post ẹ anyway, so why tá lè play ẹ? Ẹ má bínú, máa play ẹyọ kan bẹ̀, máa play ẹyọ kan bẹ̀.
Because mo máa play, mo máa post anyway, so why tí mi lè play ẹyọ kan bẹ̀? I'll play one of it. N kò fẹ́ kẹ́ ní idea nǹkan tó ṣẹlẹ̀ ní ṣe understand? Fẹ́ kẹ́ ní idea nǹkan tó ṣẹlẹ̀ ní. Láì pé bí ìlú ti bẹ̀. Ń bọ̀. Ah, hey, Ọlọ́run máa jẹ́ kó tọ́ wa nílé eré o, Jésù. Èèyàn máa láti máa dúpẹ́ àwọn òbí tó téèyàn tara wọn jáde o. Ah, èèyàn láti máa dúpẹ́ àwọn òbí tó tara téèyàn tara wọn jáde o, Ọlọ́run. Ah, ìwọ tó bá ti tara òbí tó dáa jáde.
Look at her bag. That bag heavy pass you.
Ẹ máa gbọ́ o. Orí mi ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, of course. Ẹ ti mọ̀ yín, ara ń kan yín. Okay, play all of them. Thank you.
Ibo ló ti ẹ̀ ń lọ gbọ́n tán lọ tán bọ̀?
Ẹ máa gbọ́ o. Orí mi lọ, èmi ò tẹ́ ẹ mind. Orí mi ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Orí mi lélẹ́yìí ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Jẹ́ kán gbọ́, jẹ́ kán gbọ́ náà.
Okay.
Fẹ́ play nǹkan tí ń sọ̀rọ̀ lé lórí.
Don't play it in full o. I'm looking for where it will. I'm coming.
Sherry, look at Titi leg. Look at Titi leg. Very, very tiny. Look at her leg. Look up, Papa. Papa. Look up and look at Titi leg. Foul leg. Foul leg. Original foul leg. If man open this one, e go break for him hand. Hey, I no understand as the husband dey fuck you. Ṣé wọn kì í ṣe ẹ láṣọ wò rárá ni? Báwo ló ṣe bímọ abẹ́ lọ́rọ́ ọmọ ni? Ẹsẹ̀ ti rí gan o. Ẹsẹ̀ tí wọ́n gbúdọ̀ là, wọ́n gbúdọ̀ ná jù. Ẹsẹ̀ bí ẹsẹ̀ dán mi. Ó máa yọ ọmọ wọn lọ́wọ́ ni. Àti tí kò ṣe ò bá máa wà, ìwọ post ìwọ lójú tèmi. Ṣé o rí pé kọ́ máa ń ké mi lára? Apapa.
Wọ́n rí i pé owó yẹn pé síbẹ̀.
Let me mute.
Ó ṣẹ̀kẹ́ dìgídígí. Ẹlẹ́kẹ̀ẹ́ puff-puff, ẹlẹ́kẹ̀ẹ́ egg roll the second. And they are coming out to insult VDM. Kà á yẹ gbogbo yín. Anybody that calls VDM will be cursed. Kà á yẹ yín. For ṣé ẹ̀ tí ẹ̀ jókòó ni? Bẹ́ẹ̀ ni ẹlẹ́kẹ̀ẹ́ egg roll. Àti fúnlóye yẹn ń sìn. Ẹlẹ́kẹ̀ẹ́ egg roll.
Egg roll. Títí
Elegushi is my brother now. It's my
Àti Bukky Jesse na original way. She said ẹlẹ́kẹ̀ẹ́ egg roll.
Friend, my friend. Elegushi, my friend.
Is that part?
I'm still coming out to apologize to my king, Elegushi.
This part is what I want you to listen to. Please listen to this part.
Do you know why? Though the court had not said anything, if there's anything from the court, I will let you know. But do you know why? Wọ́n ní ẹ̀ńtà nítorí ẹ̀ já ẹ̀ńtà nítorí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ̀sán. If I had known that this is how everything is going to turn out, àbámọ̀ ò ní kẹ́yìn ọ̀rọ̀ wa. But if I had known, I wouldn't have involved myself in all this nonsense. But it's okay. Ìrìn àjò yẹn bọ́lá ṣe kọ́ nìyẹn. So when you see me coming out later to apologize, a genuine apology to my lovely Elegushi, handsome king, handsome king, handsome king, pọ́pọ́pọ́tọ́ bí ọ̀ká, pọ́pọ́pọ́tọ́ bí ọ̀ká, my handsome king, king of the boys.
Do you listen? Do you listen to her?
Ìwọ ló máa gba oyè yẹn sìn, mo ti gbà lọ́wọ́ Elegushi.
Please, can you pause?
Ẹlẹ́kẹ̀ egg roll, ẹlẹ́kẹ̀ puff puff, no one.
Wait, wait. Wetin this lady now? Wetin she dey talk? What wetin?
Ẹlẹ́kẹ̀ egg roll.
Wait, please, Ejo, Ejo, this is very serious. I really, please, Ejo. Do you know what she's trying to say? She's saying she's going to apologize to She's going to apologize to Elegushi and that she was misled, that they misled
Ọba Elegushi.
God.
her. Yeah, that's what she's saying. That they mislead her, that she's trying to say that any wípé bíi pé ọmọ kan sọ wípé wọ́n ó try láti sọ wípé Somebody you are trying to help don't want to be helped.
Who mislead her? Who mislead? Who mislead? How this lady? I fit I
Is it Baba Mohbad that told this stupid lady about
Ah ah. Lady yìí, ṣé lady yìí wà òkè ṣá? Ṣé nǹkan tí Bukky Jesse sọ ló ń sọ yẹn fápàpà?
Hey, Queen Ratel tẹ̀ tí rí nǹkan kan wàláì.
Really?
Ẹ máa rí nǹkan kan. Ah, no be today o.
No, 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 no.
Mo pé
Titi Kush, it's not that she's abusing her, but she's changing the narrative that someone mislead that Bukky Jesse said.
Bẹ́ẹ̀ni.
Bukky Jesse did not say no. Someone mislead her. She said that Ẹni tá à ń gbàwẹ̀ tó ń jọ̀sán, that she's fighting because of Baba Mohbad and because of Mohbad, but Baba Mohbad is not helping. That is it. She's not saying that Baba Mohbad is misleading her, but this girl changed the narrative. It's not about abuse o. Ẹ jẹ́ ayọ̀ abusing ó yàtọ̀ sí ó ń change ọ̀rọ̀ tí Bukky Jesse sọ.
Ẹ tí mọ̀ wọ́n báyìí máa ń change narrative èèyàn mà nìyẹn, ṣé wọn mà nìyẹn. Ẹ tí mọ̀ wọ́n o.
Na Bob na dey head.
Please continue to
No be him come outside is bring different narrative. And beside when they apologize to Elegushi,
Narrative o. Àbí kò fẹ́ yẹ woman yẹn ni.
When they apologize to Elegushi, make una no vex o.
Elegushi has finished her life. She's not using style. Her lawyer has told her to come and apologize. And I'm telling you, even though you apologize, they don't forgive. I'm telling you, they are coming for everything you want. And I pray they get Bukky Jesse.
Wait, let me tell
Yes, no.
I pray, and it's not a prayer. They will get her because she has stepped on a very dangerous toe.
Wait, beside let
Ẹgbẹ́ mi náà send ẹ send ẹ sí mi.
She made For Mohbad. When we know Bukky Jesse, she doesn't know what is called Mounjaro. Ṣé o mọ nǹkan tó jọ? You know Mounjaro, all those slimming, all those slim drug. Look at her right now with good wigs. Do you know Bukky Jesse looking that way? After you are finished making money from Justice for Mohbad, you enjoyed your life, different narrative, people backdooring you because of your narrative.
They say you lose work.
Narrative. Now you now want to remove yourself.
lose job.
Elegushi know the story. Let her be deceiving herself. They don't born that way to come to Lagos.
But beside of that one, beside of that one, Elegushi, no be nobody call Elegushi name put say they carry the cause Elegushi. Elegushi name dey Mohbad petition. No matter you not get what they remove am. Elegushi name is on Mohbad petition. Mohbad rap. Now only Elegushi be the Oba wey dey Nigeria. Now only the Elegushi name be the Oba wey dey Nigeria. Oba of Benin not dey there. Why Oba of Benin not dey Mohbad petition?
What is she even be that the family that she's trying to help, they don't want to help themselves.
Because he now he's trying to come out sell Elegushi for us.
She can't remove herself. I'm telling you.
He dey try to sell, this come sell Elegushi for us when we come dey like Elegushi.
I'm telling you, if I start with Bukky Jesse,
Like this, Aunty Coffee, ẹjọ́ ṣáà tí Coffee ti gbọ́ gbogbo show Bukky yìí.
Tí bá bẹ̀rẹ̀ ti Bukky Jesse, if I start with all her shows, Elegushi will come and kill her in UK.
Ṣé Aunty Coffee don listen to all her trash? Spicy, ṣé Aunty Coffee ti ṣe show lórí ẹ̀?
Bukky yìí ti gbàgbé show ẹ̀. I think Bukky Jesse, they need to be reminding her of her shows. They need to open her head. Is she mad?
He just come and say he wan apologize to Elegushi.
No.
Ah, maybe he got that thing we do to Elegushi.
They need to play all her shows.
We wan apologize for.
Ẹ tó ti jábọ́ gan, ẹ tó ti sọ̀rọ̀ àbọ̀lórí burúkú ni Bukky ni.
Ah.
Maybe he got that thing we do to Elegushi, we wan apologize to.
Imagine, imagine, I don't get it o.
Because no be the petition. No be petition wey be say.
Abeg be play the show, play, you will remember, you will see the, she's a, ah, ọmọ mi ò mọ̀ pé nuisance ni mo tẹ̀lé o.
Oh, it's fine.
Sí àpọ̀gán tá a tẹ̀lé wèrè.
Nuisance gidi, nuisance ni mo tẹ̀lé, nuisance.
Ṣé rántí ìgbà táwọn bandits lọ sí ṣọ́ọ̀ṣì kan ní Kwara?
Opportunity ni mo tẹ̀lé.
Ṣé rántí? Àbí Bisi Wise, Bisi Wise said, King Gucci, Gucci, King Elegushi will forgive me.
King Gucci.
Where is your guy? Lọ́wọ́ òkè. Elegushi is my guy. Olórí Ṣẹ́kí.
Ṣí wèrè rè o.
Èmi ò fẹ́
Elegushi is my guy, àbí wetin I dey hear?
But I'm a member of the family.
Yeah, no, hold on.
Guy, Elegushi is my guy.
Títí Kush, Títí Kush.
Ma, sir.
Woman yìí ò lè ṣoríire.
Títí Kush.
Import.
Yeah, please. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó ń irritate mi gbogbo nǹkan tó ń sọ yẹn for tonight o. I don't know. I don't understand.
Vengeance máa gòkè.
No, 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 no. Ẹ hold on.
Kò sí nǹkan tó ń tètè yín bẹ̀.
Ṣe rí, ẹ ní sùúrù.
Hold on.
Ṣé mọ̀ pé wọ́n play ti Bukky nsìn? Téèyàn náà bá play tàwọn èèyàn kan, kò ní sí wàhálà. Ah, Abibilon, you understand? Ṣé mo bí tá à ń lọ? Èmi kò fẹ́ yẹ kí Títí kò ṣe play nsìn, but àwọn èèyàn pọ̀ tó fẹ́.
Bukky Jesse ó jọ̀gẹ̀dẹ̀ sí wọn, àwọn náà dẹ̀ ń han. Ah, ẹ wo báṣìírí ṣe tú.
Ẹ wo bí báṣìírí wọn ò ṣe máa tú lẹ́yọ kọ̀ọ̀kan because ó jọ̀gẹ̀dẹ̀ sí wọn ni. Wọ́n dẹ̀ hàn.
Hold on.
Alpha.
Ẹ continue, ẹ continue.
Ó mo ṣe ní bó jẹ́ ẹyọ kan kí n play ẹ̀. Ó ní nǹkan téèyàn ẹ mọ̀, àwọn ẹ mọ̀ páwọn èèyàn ń gbà mí téèyàn bá ń sọ̀rọ̀ wọn nímọ̀dí téèyàn náà ṣe ń bínú, olóde máa bínú lẹ́ẹ̀kan yẹn.
Lórí burúkú ni nà, ṣé ẹ̀kọ́ lórí burúkú ni lẹ́yìn?
Now, ṣé gbogbo yín rántí ṣọ́ọ̀ṣì kan?
Ẹni tó sọ pé òun máa òun máa mú kí òun máa fi ya ikùn Elégùṣì, òun máa bẹ́kùn, òun máa jálẹ̀ tẹ̀sẹ̀.
Ṣé rántí ìyá kan táwọn bandits lọ sí ṣọ́ọ̀ṣì yẹn? Tọ́jọ́ kan, ṣé rántí bíi 3 weeks ago? Harrison ẹlẹ́kẹ̀ẹ́ puff-puff, ẹlẹ́kẹ̀ẹ́ egg roll. Ṣé rántí pé òun ló kọ́kọ́ ó sáré lọ, he ran to that Kwara State. Ṣé you all remember? He ran there to go and interview that woman because he wanted public donation.
Nǹkan tó ń ṣẹlẹ̀ mi ò understand o.
Am I communicating? You will never
Apapa, Apapa.
Ṣé wọ́n mute Títí Kùsì ni àbí Títí Kùsì ló mute rẹ̀?
We can disagree with people's submission or opinions, but cursing each other, I don't know how we got to this level.
Ah, ẹ má bínú, èmi tẹ́ ń play ẹ lọ. Ẹ má bínú. Mi mọ. Vengeance ti gòkè.
I don't think Bukky has said something that warrants her to be cursed.
Ibi tí vengeance ń wá
No, it has warrant. No, she warrant it, sir.
So I don't know why you are saying this.
Replay it.
She warrant it very well.
Apapa replay it. Apapa replay it.
After all those narratives, did you listen to her
No.
Spicy gist, wait.
show?
Spicy gist, wait.
I don't give a fuck.
Let Apapa replay this.
I don't give a fuck about Bukky Jesse. Did you listen to what Bukky Jesse said in her show?
Spicy gist, let Apapa to replay.
Did you listen to what he said?
Spicy gist, ẹ má
That he's talking as if it's Baba Mother that gave her all those narrative about Elegushi ó fẹ́ yọ rẹ̀. Àwọn òṣòpònú bíbà ìṣe ṣòpònú ló ń bá sọ̀rọ̀ náà.
Imagine now.
Gbogbo ṣú ẹ̀. Gbogbo Elegushi
Ìṣe dẹ̀
Apapa replay the show. Replay the show for him. Spicy gist, wait. Apapa replay.
Elegushi tó fẹ́ apologize kó máa gbọ́.
Ẹ jẹ́ sáré gbé kọ́ yìí, ẹ jẹ́ sáré gbé kọ́ yẹn jọ.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. I don't why, báwo lẹ lòmíì ṣe pass náà? Eh? Speaking English, that doesn't mean that you are clever up there. Báwo lẹ ṣe pass náà? Báwo làwọn èèyàn ṣe pass náà? Simple exam, simple exam, just a basic exam, basic exam. Àwọn ènìyàn kan dẹ̀ filẹ̀. Bukky Jesse ní òun máa bẹ ọba later, òun sì máa jáde wá bẹ ọba. The same thing happens to, I remember vividly around April, May, June. Tarifa wà ní inside tí Madam Detola Aduke tó ń sọ pé kàn bẹ Elégùṣì, because a máa padà síbẹ̀ o. Ẹ̀yin náà fẹ́ gbé nǹkan jáde, àjọ wà lẹ́nu ẹ̀. Kàn bẹ Elégùṣì láti olórìkọ̀dà lòun náà ó máa ní mi lọ́wọ́ àjọ níra wa. Láti pè mí ìgbà yẹn mo ṣì wà lọ́dọ̀ láti máa wà lórí platform. Ó ní ṣe pé mo ní yes, ẹ bẹ̀ Elégùṣì nítorí pé kọ́ lè fa àwọn ọmọ yẹn lẹ̀, because everybody mọ̀ pé kí lorúkọ ẹ̀, Omítògùn Àrífà kò rí evidence gbé sílẹ̀. Madam Detola lọ sí gbogbo platform gbà yẹn, but ó dà pé wọ́n náà wọ́n lọ sọ́dọ̀ kìnìún bóyá through Westo. You see, so tí kinní bá jáde lọ́la tó bá bẹ Elégùṣì, ṣé ẹ mọ̀ pé nǹkan ẹyọ kan tí kóòtù ó ní, kóòtù ó ní jọ́ọ̀jì ní, "Do you use allegedly?" Mistake ẹyọ kan tí Bukky ṣe ni Bukky dẹ̀ sọ pé òun ò lò.
Tí kóòtù bá, tí judge bá ní, "I give you order to go and apologize to him," ẹ jọ, who are we to stop Bukky not to apologize to him? Who are we? Ẹ ti gbàgbé, ẹ jẹ́ ń gbé yín padà. Esabod tó wà lórí Facebook fracas, she apologized to Ooni of Ife openly. She did, because they took her to court. Tẹ́ ẹ bá tiẹ̀ lọ school, ẹ apply street kínní now. If Bukky Jesse come out today to apologize, the same Comfy ló bọ́ síta lánàá tó lóun ní case kan nílùú tó wà. Ó ní òun pe bàbá Mohbad kó kọ kí bàbá Mohbad kọ́kọ́ lẹ́tà lásán kó fi back bàbá Mohbad gbé fún un. Ẹ fẹ́ ká padà síbẹ̀? Ok, mo kàn já yín sí ni o. Ó pọ̀ nílẹ̀ bí iyẹ̀pẹ̀ òkun. Tèmi bá ròótọ́, èmi á sọ. Tí bá rí òótọ́, èmi á sọ. Èmi ò sì ń dàbò sí. Nígbà tó jẹ́ pé ara wa là ń ṣe léè fún, if Papariano and co tó bá attack Bukky Jesse, mi ní bá Papariano jà. Mi tiẹ̀ ní sọ pé no Papariano. I'm telling you, because he has right to attack Bukky Jesse, because Bukky Jesse sínú mix nínú sáàkù wọn. Ṣe rí i pé yàtọ̀ wà? Ẹ jẹ́ ń dákẹ́.
So Sister Tóyìn ní pé ká filẹ̀, ṣẹ̀ṣẹ̀ ká filẹ̀ díjọ́ mi, ṣe ti gbọ́? Wọ́n ní ká fi sílẹ̀. Ẹni tó bá
Ṣebí mo Ó má dàbí pé kinní ni.
Ebi à ń sọ pé kẹ má play, kẹ má play. Tẹ́lẹ̀.
Ah.
Ṣẹ̀ sórí péjì mi, ẹni tó bá fẹ́ òkú lọ wò ń bẹ̀.
Mummy, ẹ jọ̀ọ́, anybody, any moderator, don't mute their, you can block them, but don't mute. Ẹ ní jẹ́ ká rí nǹkan tó kọ kódà. Ẹ má jẹ́ a rí comment wọn, ká screenshot comment wọn, káyé wọn lè bàjẹ́ mọ́ wọn. Ah, ẹ má máa mute, ẹ jẹ́ ká rí kẹ́ block wọn ká lè mọ nǹkan tó kọ. Eléyìí wèrè leléyìí, under láyọ̀ quit leléyìí wá, eléyìí olóṣì leléyìí, àwọn bítàsù leléyìí. Ọ̀ jẹ́jẹ́ wa la jókòó àwa báyìí o. Mi ì rí comment yìí, mi ì rorúkọ ẹ̀ òun dà. Kò sí bí yìí, ẹ ti mute ẹ̀.
Ta lẹni náà?
Okay.
Ta ni?
Òun tó pèrè ní Sadat Ibrahim.
Èmi gan orí torí mi ò tẹ̀ wojú fóònù.
Wa ni ṣé kò ṣara wa ni?
Does it mean she's No, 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 no.
Ara ta ni?
Ẹ́ẹ̀,
Calm down, calm down, calm down. Mo mọ dáadáa. Àwọn tí Láyọ̀ Kìtì ni.
Imagine mo kàn máa pé
Bóyá Láyọ̀ Kìtì gan lónìí náà lónìí, ẹ má worry. Ló fún gbogbo wọn.
ṣùgbọ́n náà mọ àkáǹtì yẹn, tẹ bá ráwọn àkáǹtì wọn ti ń gbé wa ró tó tán nìsín, tó tán nìsín.
She's right in everything. Integrity matter a lot. Integrity matter a lot. Wọ́n ju Bukky sínú.
Mummy Yétí, ẹjọ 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 one second. Ajé, Mr. Ajé àbí Mr. Ajé or whatever. Please don't let me mute you. If we say we don't want to play something, we don't want to play it. You are asking what's the big deal? The big deal is the person that related to the issue already addressed it. Why do you have to play it again to trigger people up? It's already annoying. We don't roll like that. We're going to play it, but it's not tonight. Please, let's be mindful of our comment.
Ẹ Mr. J, ẹ calm down. Mr. J, Mr.
Please, ẹ jọ̀ọ́.
J, ẹ lọ sọ́dọ̀ Títí Kush, ẹ rí bẹ́ẹ̀. Mr. J, kẹ́ lọ gbọ́. Ẹ lọ sọ́dọ̀ Títí Kush, ṣe gbọ́.
Well, anybody tó bá tag máa block. Kí ló dé gan-an? Simple kini. I'm just trying to explain to him.
What do you mean don't insult him? Did I insult him? What the heck? Kẹ́ get the fuck jáde tí nǹkan tá a bá ṣe ń bá ọba tẹ̀yìn náà. Kí ló dé gan sef? Ah, why do you have to tag me for nonsense? Kí ló ṣẹlẹ̀ gan? I was just trying to explain to him that the voice note is already annoying. Ah, ṣé gbogbo nǹkan tẹ́ fẹ́ gbọ́ everybody náà fẹ́ gbọ́ ni? Don't tag me o, please. Don't let me be rude to you because I'm not insulting him. Ah, ah, any small thing ma no insult on insult. Ó dà pé torí mo ṣe ń bá yín ro ẹjọ́ òṣì lẹ ṣiṣẹ́.
Mummy Lafunke, calm down. Mummy Lafunke, calm down.
No, I don't like it. What kind of nonsense is this?
Mo understand. Mo understand.
Èèyàn dẹ̀ try láti explain nǹkan fún ọ torí àwọn èèyàn tó ń tirẹ̀. Ṣé are you the only one here for BJ? He's triggering people up. People have been calling me back to back. That's the reason why I stop. I drop. Three people already call me about the voice message. Ah, kí ló dé? Ṣá máa instigate ìjà ní all the time. Ah, tó bá play, ó máa trigger àwọn èèyàn tó ti gbọ́ up. Èmi gan náà ṣáà ti gbọ́ now. But the little tí mo gbọ́ bẹ̀ is really annoying. The way those guys are shouting and cursing BJ.
Ẹ wo Ẹ ah, Mummy Lafunke.
Ah, kí ló dé?
Mummy Lafunke, ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún yín.
Ẹ wo, ìfẹ́ gbé call anybody mọ́ jáde, òun náà tún ti ń pè mí.
Mummy Lafunke, let me let me tell everybody here.
Ẹ wo, òun náà tún.
Ẹ má bínú, ẹ má bínú, Mummy Lafunke. Nothing, nothing. I didn't feel what is coming out from their mouth because they've used to it. I don't care what come out from their mouth. It doesn't affect me because what's coming out from their mouth is rubbish. It doesn't affect me. Ẹ má jẹ́ kán wà relevant. Ẹ ń ṣe bíi pé bóyá kí ló sọ, kí ló ń sọ. Àwọn tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tí Bukky sọ, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ jáde lẹ́nu. I don't care what come out from their mouth. What coming out from their mouth is not a new thing. They've been like that. What is the big deal? Have they not abused me before? You can see the bitterness coming out. You can feel that pain. Nobody donate money towards Bukky Jesse's court case. So what am I paying for? I'm not going to be paying. That is Bukky Jesse's choice. Nobody kò sí nǹkan tó sọ tó move me. Tó move me kò sí. Tí Bukky Jesse bá lóun ṣe pẹ̀lú bàbá Mohbad mọ́, that is her business. I will not come between them. Bàbá ṣebí bàbá Mohbad ń pe Bukky Jesse. Rich Grace ń pe Bukky Jesse kò gbé náà. After Rich Grace come out. That means that Bukky Jesse is very important. Àwọn èèyàn kan tó tiẹ̀ ń bá Bukky sọ̀rọ̀ rárá, wọn á jáde wọn ẹ jọ ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. It's not a new thing. Tó bá jẹ́ someone like Tóyìn come out for Bukky Jesse, ó máa dàbí shock. Not people like that. Come on. Mi ti ẹ̀ka kún. Mi ti ẹ̀ka kún. Because èmi mọ ibi tí gbogbo ẹ̀ ti ń bọ̀. You forget. And let me tell you something. Someone made a comment that I don't see why some people will be recording. Yes, I 8070 I will record if anything relates to me, because that is an evidence. Because some people in our midst will be asking for evidence. Mi dẹ̀ fẹ́ jẹ́ kéèyàn purọ́ mọ́ mi. Mi fẹ́ dàbí nuisance tó kàn pariwo lásán. That is why I play voice to back what I'm saying. Ẹ má máa lo ọpọlọ burúkú fèmí. Mo ti kọjá gbogbo level yẹn. If I get to court of law, if I have evidence, I use that evidence to back my statement. So nǹkan tó ń pè lẹ́ evidence nìyẹn, kẹ́kọ̀ọ́ ṣì kúrò mi. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ máa ní they are recording, they are recording.
Even if I did not record it, a lot of bloggers take it. They carry it. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ jẹ́ kéèyàn gbọ́ nǹkan tẹ́ ń sọ, ẹ lọ sọ̀rọ̀ behind the closed door, not on social media. Ẹ lè búyàn kẹ́ wá ní kán má play ohùn yín. I will disgrace anybody with your voice. Nǹkan máa preach bullshit fẹ́mi. Ṣé Bukky wà ní life nìyẹn ní Bukky lives? You don't understand. Mọ́mí Ọlábísí, Mọ́mí Babinti, ṣó wà ní life ni? Bukky is in life. Oh, Bukky live.
Ẹ jọ̀ọ́, Sister Yeti, ẹ má bínú torí Ọlọ́run, torí ẹ̀ mo ṣe sáré excuse ara mi wọ̀ word pé kí n sáré jáde. Ṣe rí ọ̀rọ̀ tó ń play yẹn, ó ń da orí ọ̀tá mi rú. Àwọn ọmọ yẹn, ṣe understand bí Sister Lafunky ṣe ní kán stop yẹn, ẹ jẹ́ kó stop, ká wá fún wọn lọ́la. Ṣé mo pẹ̀lẹ́ tí ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ẹ ti ń sọ tẹ́lẹ̀.
Mi ní kán play ẹ̀, ẹ jọ̀ọ́, mi ní kán play ẹ̀, èmi kò sọ pé
Ẹ̀yin kọ́ lẹ ní kán play. Èmi náà wà lára àwọn tí mo sọ, tí mo type pé kán play. Mi ì mọ̀ pé irú ọ̀rọ̀ yẹn ni mo láti sá jáde kúrò ní wọ́ọ̀dù mi, sọ fún wọn pé mo park wrong time by this time. Ṣé yẹn lè park wrong time by this time? Ṣe understand? Mo gbádùn yín. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ́yìn náà ṣáà ọ̀fọ̀ lọ́la, màá ráyè sọ gbogbo nǹkan tó wà nínú gbogbo nǹkan tó ti ń sọ látàárọ̀. Inú mi wú fún ọ̀rọ̀ ọ̀rọ̀ dọ̀là. Ẹ jẹ́ n fi yín sílẹ̀, ẹ ká a sọ̀rọ̀ later. Ẹ ṣé gan. Bye bye everybody, see you later.
Àwọn ará wọ́ọ̀dù yín mà ti mọ̀ pé wà lórí social media.
Let's go, more. Get to brush your teeth.
Pẹ̀kí ọmọ màrin kórè.
Pẹ̀kí ọmọ màrí kọ́rẹ́ o.
Pẹ̀kí ọmọ màrin kórè.
Pẹ̀kí ọmọ màrí kọ́rẹ́ o.
Ìbà Ọlọ́run, ìbà ènìyàn.
Ọlọ́jọ́ èní bàkíbà mi ṣe.
Ìbà Ọlọ́run, ìbà ènìyàn.
Ọlọ́jọ́ èní bàkíbà mi ṣe.
Pẹ̀kí ọmọ màrin kórè.
Pẹ̀kí ọmọ màrí kọ́rẹ́ o.
Akọ́dà aṣọ ìdá ìbà o.
Ọlọ́jọ́ èní bàkíbà mi ṣe.
Akọ́dà aṣọ ìdá ìbà o.
Ọlọ́jọ́ èní bàkíbà mi ṣe.
Pẹ̀kí ọmọ màrin kórè.
Pẹ̀kí ọmọ màrí kọ́rẹ́ o.
Ẹ jẹ́ kó yẹ mí o, ẹ̀yin àgbà o.
Ọlọ́jọ́ èní bàkíbà mi ṣe.
Ẹ jẹ́ kó yẹ mí o, ẹ̀yin àgbà o.
Ọlọ́jọ́ èní bàkíbà mi ṣe.
Ojoojúmọ́ ni láìgbàdé ronú orin tuntun tí ń dé tí ayé mu. Ìrònú oníṣègùn ní tayọ fọ oògùn.
Kòkó wá jìyà.
Ajẹ́wé ọ̀yà mọ̀.
Pẹ̀kẹ́ ọmọ màá ní kórè.
Pẹ̀kẹ́ ọmọ màá ní kórè.
Kò sí ń ta àwòdì òkè ó ṣe fẹ́ fọ́n lọ́dọ̀. Ìdí tó jẹ́ bàbá àṣà ò ní lè rí nǹkan fa ó ṣe. Ṣòkòtò kékeré ò gbàpá o. Adágún omi ò gbére bẹ́ẹ̀ ni mo sọ. Alájà Adétúnjì. Àbọ̀ ìlẹ̀kẹ̀ rà níbàdí òyèrè tí kò dá lágbárí. Pẹ̀kẹ́ ọmọ ní kórè o.
Pẹ̀kẹ́ ọmọ màá ní kórè o.
Àṣà ń bẹ̀yẹ lẹ́sẹ̀rẹ́ kò mọ̀.
Ìyá fara lé o.
Àwọn tó ń sáré àti ṣèbàjẹ́ o.
Àti rí wọn.
Ajá tó ń bẹ̀lẹ̀ kòkó wá jìyà.
Àjẹwé ọ̀yà mọ̀.
Àfòpin náà wọ́n fò bìlàbìlà ó dojú David jìyà. Ẹjọ́ tó bá wọnú àwọn pẹ́rẹ́ àbára ẹ̀ láàrin omi atani. Àwọn kẹ́ni màmá ní ìyá òní pa wọ́n.
Àwọn náà ní ọ̀pára.
Irú orin tó tọ́ sí wọn lélẹ̀.
Àwọn kẹ́ni màmá ní ìyá òní pa wọ́n.
Sáwọn náà ní ọ̀pára.
Ẹjọ́ tó bá wọnú àwọn pẹ́rẹ́ àbára ẹ̀ láàrin omi ata. Bóyún bá ṣọyọ ọkọ ẹni gbọ́n ní ilé ni. A ò nítorí ọkùn ṣọ̀ká padà bẹ́là. Ṣùgbọ́n ìmọ̀ wọn ara ní ìṣekù wọ́n ọgbọ́n. Àwọn kẹ́ni màmá níyà ò ní pa wọ́n o.
Sáwọn náà ní ọ̀pára.
Kọ̀ǹkọ̀ tó lòun wọ́n fò bí àkèrè o. Ìtàn ìyá kọ́ dànù. Tí labalábá bá ṣe bí àṣà tá a pa tẹ̀sẹ̀ ní orí o. Ẹ má ṣe ṣàfarawé, farawégún, farawégún.
Farawégún, farawégún.
Farawégún, farawégún.
Farawégún, farawégún.
Ayé tó bá farawégún ní ọ̀sẹ̀ ìyàrá o.
Farawégún, farawégún.
Farawégún, farawégún.
Farawégún, farawégún.
Ngbọ́ farawégún, farawégún.
Farawégún, farawégún.
Ẹyẹ tó farawégún ní ọ̀sẹ̀
ìyàrá. Farawégún, farawégún.
Àdìyó.
Àwa mọ̀ pálẹ̀rẹ̀ ní bàbá ọ̀bọ̀ láyé gbàdé bàbá. Àwa mọ̀ pálẹ̀rẹ̀ ní bàbá ọ̀bọ̀.
Àdìyó.
Àwa mọ̀ pálẹ̀rẹ̀ ní bàbá ọ̀bọ̀.
Ọlá ìgbàdé bàbá ni.
Àwa mọ̀ pálẹ̀rẹ̀ ní bàbá ọ̀bọ̀.
Ewúrẹ́ òríwó kan bí àgbò.
Àgùntàn òríwó kan bí ewúrẹ́.
Ewúrẹ́ òríwó kan bí àgbò.
Àgùntàn òríwó kan bí ewúrẹ́.
Kan yóò tọ̀nà àríwó ló bá gbalẹ̀ kan kan kan. Àlájì Adétúnjì mi ò rẹ́ni tó lè mọ̀wẹ́ mọ̀wẹ́ kó gbaná mi ò kún ọ̀bàdàn. Òkété gbajúdà ńlájà ẹranko wà lẹ́lẹ́rù lọ́dọọdẹ. Farawégún farawégún.
Farawégún farawégún.
Farawégún farawégún ẹtúgbé.
Farawégún farawégún.
Ẹyẹ tó farawégún ní ọ̀sẹ̀ ìyá o. Farawégún
farawégún.
Àjẹpẹ́ ayé o.
Àjẹpẹ́ ayé.
Sàkárà ó tẹ̀lé ìpẹ́ tọmọtọmọ. Àjẹpẹ́ ayé o.
Àjẹpẹ́ ayé.
Sàkárà ó tẹ̀lé ìpẹ́ tọmọtọmọ. Gbogbo pípọ́ kọrin ẹ̀yẹ ègún bẹ̀ lára aṣọ. Ọlọ́run ọba ló mẹ́tẹ́mẹ́rò tó ń jà àwọn ìjàsẹ̀ ní kò wá. Àjẹpẹ́ ayé o.
Àjẹpẹ́ ayé.
Sàkárà ó tẹ̀lé
ìpẹ́ tọmọtọmọ.
Ṣùgbọ́n kò sórí ìṣàbíyá.
Bíyà òrìṣà bíyà.
Kò sórí ìṣàbíyá.
Bíyà òrìṣà bíyà.
Ìyá ló ní gbọ̀wọ́. Ìyá ló ní gbọ̀wọ́. Má gbàgbé mọ̀dà ẹ̀. Má gbàgbé mọ̀dà ẹ̀. Mi ò ní gbàgbé
mọ̀dà mi tó wà mí dàgbà.
Lójú ní pọ́ǹkì ìlú ní tiẹ̀ mi. Fàmí nírú wọn ò fojú ṣeré. Táyé kan ìdè olójú òkú tó ń kó àdùnwòrán o. Ìyá mo bí ìbejì ká lọ́sẹ̀ wà lóko.
Ìyàwó bíbẹ́, ìyàwó bíbẹ́ jẹ́ ká lọ sẹ́wà lóko.
Àwọn làwòdì òkè ní gbájú ọ̀run tọ̀ọ́rọ́. Ẹ̀dùn jọ bí agbárí igi réfe réfe réfe. Èjì rẹ̀ ń ṣọwọ́ kìkì bí ẹlẹ́gbẹ̀rin ọ̀kẹ́. Táyé kan ìdẹ wàdàwàdà ẹ̀rọ kì máa wó. Àwọn ọlọ́pọ̀lọpọ̀ wàràǹkàṣì. Ẹjọ́ wọn ò bí wàràǹkàṣì. Èjì rẹ̀ bá kú méjì ẹ̀bùn mi jẹ́ o. Ǹjẹ́ ká lọ ṣẹ̀ wà lóko?
Ìyàwó bíbẹ́, ìyàwó bíbẹ́ jẹ́ ká lọ sẹ́wà lóko.
Ẹni tí ó bá mọ̀rọ̀ ìjìnlẹ̀ ló ń kí wọn ní ṣokùn ṣọ̀pọ̀nà. Ẹni tó bá mẹ̀rú jọ bí ló ń kí wọn lẹ́yìn rẹ̀ lú ọmọ. Àfíjù ọmọ tó ń gbàdọ̀ balẹ̀ bàbá. Ǹgbọ́ ìyàmọ́ bí ìbejì ká lọ sẹ̀ wà lóko.
Ìyàwó bíbẹ́, ìyàwó bíbẹ́ jẹ́ ká lọ sẹ́wà lóko.
Ẹdún jọ bí àwọ̀lú máa tọ́ ọbẹ̀ lọ́wọ́ nílé. Ẹ̀bùn àánú mi torí ìgbàkúgbà. Ẹ̀dùn jọ bí torí ẹ̀mí torí ẹ̀mí. Kọ̀rọ̀ yáwèrè ìmẹ̀lú. Ìdẹ́rù sí kì í yàyà òkà parí kòròrò ló yọ mẹ́nu. Táyé lóru ìjó lòrò.
Ìjọ ẹ̀jẹ̀ ìjọ lọ́mọ ìjọ.
Táyé lóru ìjó lòrò.
Ìjọ ẹ̀jẹ̀ ìjọ lọ́mọ ìjọ.
Táyé lóru ìjó lòrò.
Ah, ní sàkárà yìí.
Mọ̀dé wọ̀nyí olúde ndé òun ọ̀yádọ̀ olúde ndé o. Mo kú onígbẹ̀gbẹ̀rẹ̀ kómi àrò ṣẹ̀ǹwẹ̀lẹ̀ ṣẹ̀ǹwẹ̀lẹ̀ mo wọlé ọ̀yádọ̀ olúlọ. Òpèrè lálá lọ́yọ̀ mi àtàtà. Àwọn lọ́mọ òǹdaṣọ ọ̀yádọ̀lú ọmọ òǹdaṣọ. Àwọn lọ́mọ òǹdaṣọ ọ̀yádọ̀lú àwọn lọ́mọ òǹdaṣọ. Olúdé ọ̀yádọ̀lú dé ndé o. Olúdé ọ̀yádọ̀lú dé ndé. Olúdé olúdé ndé ọ̀yádọ̀lú dé ndé o.
Thank you, thank you. Títí Kush. Abẹ́dí Sunni. Sister Títí. Yeah, n play show Sister BJ ní àwọn tẹ́ ò gbọ́. Títí Kush.
999. Immediately she called 999. Do you understand? Adetoun said the man was harassing him sexually.
Part 5.
Now, this is my question. What if that man did not make that video? Make it make sense. What if that man did not make that video? Ẹ sọ fún mi. Ẹ sọ fún mi now. Ṣé àwọn pé nǹkan tá à ń sọ ẹ̀kọ́ làwọn máa sọ? Because let me tell you something about UK. Especially regarding pé wọ́n molest èèyàn àbí gbogbo nǹkan Tádé sọ ń sọ yẹn. UK, it is the lady's word against your word. UK ò fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní moment yẹn. So far tí UK heard sexual harassment, they will arrest the guy immediately. They will lock him up. Please, I'm using both phones. They will lock him up. But thank God The guy was making a video. Now, that is not the bone of contention. The bone of contention is that what if the guy did not make a video? Wọ́n á arrest bọ̀bọ́ yẹn lánàá, wọ́n á tì mọ́lé. Now, this is where I'm coming from. Kí ló fún wa láì jẹ́ pé nǹkan tó ló ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà ó ṣẹlẹ̀ lóòótọ́? If Adetoun can publicly lie on somebody tí gbogbo wa rí pé kò fọwọ́ kàn án, ẹ sọ fún mi, kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ Bàbá Ìjẹ̀ṣà táwọn kò sí ètò kan mi wá sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà bí o? Mo kàn ń reference ni for you all to see how evil and manipulative these people can be. We are going into 2026. Ṣé ń gbọ́ mi? Anything they come to serve you on social media, ask for proof. Am I communicating? Ask for proof. Don't turn yourself to women supporting nonsense, women supporting evil. No, I'm asking you a question. What if the guy did not make a video yesterday? What would have become of him? Wọ́n á kọ́kọ́ lọ forúkọ ẹ̀ sí sex offender. Wọ́n á kọ́kọ́ lọ kó gbogbo àwọn ọmọ tó bá ń bá gbélé. No, it is in Nigeria that they mess they anything about nonsense, àwọn pedophile, àwọn tó ń forceful entry yẹn. Naija nothing get away with it. Ibi báyìí, ayé ẹ̀ máa bàjẹ́ ni. I am now asking, what if the guy did not make a video yesterday? Ṣé bá Adétóun ṣe máa bá tiẹ̀ jẹ́ nìyẹn? Kò mà ní da fẹ́yìn abatẹnijẹ́ yìí o. Ẹ̀yin olórí burúkú, kò mà ní da fún yín o. Ìkà mà ní yín kẹ̀. Adétóun, you go explain tire. Wo bó ṣe rí orí jákujáku. That is for Adétóun. Please, especially my men. It can happen to women too. And you saw Adetoun yesterday. She was even the one that wanted to attack the guy. She's the one saying sexual harassment. Ẹ ní kábàámọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí. In whatever you do, please, if you know that the place is toxic or they can use anything you are doing there against you, make a video. Alternatively, if you know you cannot raise your phone where you are there, ṣé ń gbọ́ mi? If you think you cannot raise your phone where you are there, are you listening? Go and buy ẹ lọ ra Ray-Ban sunglass Meta. Go and buy Meta sunglass. Am I communicating? So that is that. Did you all watch? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ Wasiu Ayinde. Yeah. Let us talk about Wasiu.
Sorry, one minute. Part one, don't know.
Ẹ bá mi pẹ́ Mercy John. If I don't finish today. Ṣẹ́rí Chris, ṣẹ́rí ọmọ ọ̀gá ẹ̀ gbàwẹ̀ tó ń jẹ́ Àyìndé quickly. It. I posted it on my wall.
Wákàtí kan ò tí ì gún.
Where's one now? Títí Kushu part one da.
If I don't. Ṣẹ́rí Chris, ṣẹ́rí ọmọ ọ̀gá olórí burúkú ọmọ ni. Tẹ́ bá mọ nǹkan tó ti bá àwọn pásítọ̀ lóríṣiríṣi plan. Ah. Just put it there. Amamulẹ́yọ kọ̀ọ̀kan ṣe gbọ́. Amamulẹ́yọ kọ̀ọ̀kan. Sister Bisi says she wants to see what I'm putting on. Sis, this is it. Ó yẹ èwo ni ká kọ́kọ́ sọ? Èwo ni ká kọ́kọ́ sọ? To people. He who wants to come to Kiniko with come with clean hand. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi mú Kwam One and the kingship tussle. We are going to talk about it, but ṣẹ́rí ti Kwam One yẹn mo ò tí ì rí mọ̀ bọ̀. Nǹkan tí mo ṣe ń ṣàlàyé eléyìí ni pé mo fẹ́ sọ̀rọ̀ nípa Gúmsù. Àwọn olórí burúkú kan ṣe mọ̀ pé wọ́n dẹ̀ wọ́n fọ̀mù pé ànáwó GoFundMe. I don't know about it. Mo kàn fẹ́ gbé yín débẹ̀ yẹn ni. I'm not here to talk about that. Ṣé gbọ́? So orúkọ mi tó fi sínú GoFundMe ńgbà yẹn is just for people to contribute. Ṣé ń gbọ́ mi?
Don't know anything about it. Mo kàn máa ń pè ní pé báwo ni, ṣé wà òkè, ṣé owó yẹn ṣe ń dáwó, ṣe ti fi ṣe proper thing, ṣe ń gbọ́ mi? Mo máa sọ nǹkan kan fún yín lẹ́yìn. Mo ò fẹ́ sọ̀rọ̀ nípa kinní yẹn. Ṣé rí láti ìbẹ̀rẹ̀ títí dópin, ẹ jẹ́ ká sọ̀rọ̀ Gúmsùn. Mi ti fẹ́ sọ̀rọ̀ ìjọ ọ̀rọ̀ yìí ń bọ̀. Tí n bá lọ sáwọn ibì kan, màá fẹ́ sọ àwọn kankan kò ń ṣe ní ẹ̀yin TikTok, ẹ ní sùúrù fún mi. Now, ṣe rí ọ̀rọ̀ Gúmsù òun Harrison, ṣorí ìwọ tó bá fẹ́ mú owó ìlú, tó fẹ́ dúró síbi nǹkan tó ń pè ní owó ìlú, there is something called accountability, there is something called contentment, there is something called àmójúkúrò. Ṣé gbogbo yín gbọ́ story Harrison? Èmi ò mọ ẹni tó ń jẹ́ Harrison, not until ìgbà tó sọ pé ó mú fake ọmọ kan. Ṣé rántí ọmọ kan, ọmọ kékeré kan tó mú lọ sí inú igbó Orúmọlẹ̀, tó sọ pé wọ́n ń yọ ìbọn sí? Ṣé ń gbọ́ mi? Tó sọ pé àwọn kidnappers need 20 million. Ṣé rántí? Don Jazzy ló fún wọn ní 20 million yẹn jọ náà. Mo rántí pé gbà tó sọ pé wọ́n need 20 million, VDM ṣe fídíò, ó ní nǹkan tó bá ti mú yín tẹ́tí enable àwọn bandits, ó ní wọ́n máa ṣe lọ ni. Now, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ṣé rí Harrison, according to the stories I've been hearing, reading on social media, kò ń ṣe first time tí Harrison máa ṣe nǹkan tó ń ṣe ni. Wọ́n nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ayé, ó ń wa woman kan, àwọn olè wọ́n lọ jalè lọ́dọ̀ woman yẹn. Ìgbà tó arrest gbogbo àwọn tó bá woman yẹn ṣiṣẹ́, wọ́n ní ta ni woman yẹn bẹ tó suspect? Woman yẹn sọ pé Harrison. Ìgbà tó máa investigate Harrison, wọ́n rí i pé òun ló rán adigunjalè lọ sí ilé ọ̀gá ẹ̀. Ó ń post gbogbo nǹkan táwọn èèyàn ń sọ ń pa ẹ̀. If you can go back to my page and read it. I never knew Harrison, ṣé ń gbọ́ mi, until ìgbà tí Don Jazzy fún ní 20 million. Okay, no, Don Jazzy náà fún 20 million, àbí Davido ni? Wọ́n ní Davido ni. Okay, kẹlẹ̀ mọ́ pé mi ò kí ń, I don't watch the news. I go on, I watch VDM. Tí Túndé Ẹ̀dùn bá wá sókè máa ń wò. Ṣe mo sọ fún yín? Ṣe wọ́n ti pé mo sọ fún yín pé you have to filter who you follow and who you watch? 2026, 2025 is going to an end. Please filter who you listen to and filter who you watch. Am I communicating? That is not the bone of contention this morning. So yeah, má ṣe lọ, jẹ́ ká má ṣe lọ. Okay, now, kí ni mo fẹ́ ṣe? Harrison, wọ́n ní kò sí bó ṣe bẹ́ ṣe lè wo wèrè sàn kó má kú díẹ̀díẹ̀ lára wèrè. Ṣé rí gbogbo pé Harrison ń lọ sínú igbó, ó ń ja kan fún inú igbó? Mo kọ́kọ́ fẹ́ bí yín ni, ṣé ń gbọ́? Wọ́n sọ pé èèyàn máa ń bá àwọn èèyàn, ó máa ń gbà àwọn èèyàn lẹ̀ lọ́wọ́ kidnappers. Mo wá béèrè lọ́wọ́ yín pé àtijọ́ tó ti ní Harrison ní ó mọ àwọn kidnappers, ó mọ àwọn kidnappers, ẹ jọ, kidnappers mélòó ni Harrison ti mú? No, mo bí yín ni, kidnappers mélòó ló ti mú? Ṣé rí, the problem I have with Nigerians ni pé, ṣe máa pé ẹ̀ṣẹ̀ tó ní Harrison ṣẹ̀ is a bailable offence. This is the seventh day tó ti mú Harrison. For the police not to release Harrison, ṣé kò jẹ́ kí common sense ẹ̀yin Nigerians kó sọ fún yín pé there is more to what Harrison had done than what we are seeing? Mo sọ statement kan, me, I'm not scared to comment on any platform. Ẹ wò mí dáadáa, I have a very thick skin, thick skin. Mo mọ nǹkan tó fẹ́ sọ ń pa mi. Honestly, mo mọ nǹkan tó fẹ́ sọ. Èébú ò kì í dùn èmi because máa sọ statement kan, ẹni tí n bá bú, ó di dandan kó bú mi. So I don't care what you say about me. Kó tó sọ pé o fẹ́ wá bú mi, o fẹ́ wá bá mi, kọ̀ wó pé ṣé ni yìí máa dá ẹ lóhùn? Mi ní dá ẹ lóhùn. Exact, especially ìwọ tó lógo, mi ní dá ẹ lóhùn. Ìwọ tó jẹ́ pé o ò rí èrò tó máa wọ̀ ẹ́, wàá ti wò pé jẹ́ ẹ lọ bú Jésè kan lè wò mí, ó ti ṣí. Mo ò ní fún ẹ ní response, mo ò ní fún ẹ ní crowd tó ń ké fún yẹn, because ògo tèmi gan mo manage ẹ ni. Màá wá ṣe fídíò sí, màá máa dárúkọ.
Tí bá tiẹ̀ máa wá fún ẹ lẹ́sìn, máa fún ẹ nickname ní. Ṣé ń gbọ́ mi? That is not the bone of contention. Wọ́n wá mú Harrison. I am putting it to you today, with or without allegedly. Harrison, òun ló organize gbogbo àwọn kidnapping tẹ̀rín yẹn. Harrison ni. Ṣe rántí pé ọmọ tó dá 20 million fún? Ìgbà tó ń ṣọ́ aṣọ tọmọ yẹn wọ̀ nù gbó, ó yàtọ̀ sí aṣọ tọmọ yẹn wọ̀ ìgbà tó máa bọ́ tanu gbó. Wọ́n wá lọ bá màmá ọmọ yẹn, màmá tó bá gba ọmọ ẹ̀ lọ́wọ́ kidnappers. Tẹ bá rí bí ìyá yẹn kàn ṣe ń ṣe, "Mama, I told you I will bring your daughter. Yes, you said it." Come on now, Nigerians, we are going into 2026. Wake up! Don't be blinded. Let me tell you one thing you don't know about me. I love VDM so very much. In Nigeria today, VDM is my number one person that I support, and everybody knows that about me. But let me now tell you and bust your bubble. Kò sí bí ṣe lè mọ like VDM tó, tí VDM bá ṣe mistake, I will call him out. I won't say because I'm loyal to him, I love what he does, I love what he represents, I will not be able to call him out. Forget it. I will call him out. Am I communicating? Now, we are going into 2026. Don't say because somebody is your person. Kẹrí òótọ́ nílẹ̀ kẹ́ má lè sọ, ẹ̀yin Nigerians. You enable nonsense in that country a lot. Wọ́n sọ pé yàn òun ló organize kidnappers. Wọ́n ní kó gbé 20 million fẹ́yàn. Ó yọ 5.8 million. Ó sọ pé ó fẹ́ fi fake money sí. In Nigeria of today, even everywhere. Abẹ́ ẹ̀gbọ́n mi. Gbogbo èèyàn ló mọ̀ pé nǹkan tó ń pè ní fake money, it is illegal. Ibo ló ti ń rí àwọn fake money tó ń kó sínú owó olówó? Because of private intellectual properties, àwọn videos kan wà tí mo kì í lè post sórí fídíò mi. Ṣe ń gbọ́ mi? Bọ̀bọ̀ tó lọ bá wọn pé VDM kó wá bá wọn dá sí i. Wọ́n ní gbogbo wọn, àtọlọ́pàá àti Harrison, wọ́n rí i pé owó yẹn pé síbẹ̀. Wọ́n ní Harrison wá padà lọ, ó nínú ń rò òun, òun fẹ́ lọ ṣe nǹkan kan lókè. Ìgbà tó fi wọ́n lẹ̀ sísàlẹ̀ tó lọ sókè, òun dẹ̀ ló gbowó dání. Kò gbowó sílẹ̀, ó gbowó padà lọ sókè. Ibẹ̀ ló ti parí idán yẹn. Now, àwọn èèyàn wá ń sọ pé ẹ ó ti ń ṣe rere tẹ́lẹ̀. Now, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣẹ́rí many people, especially mo ní àǹfààní láti súnmọ́ pásítọ̀ kan gbà kan, gbogbo ilẹ̀ mọ́. I don't want to mention names. Tẹ́ bá ti rí wọn tó ń ṣàánú, tó ní ẹ wá kówó níwájú pẹpẹ, ẹ dáwó fẹ́ nìyí, tó lọ ń fún, tó ń fi àwọn ẹbí wọn sílẹ̀, tó lọ ń ṣe ìtọrẹ àánú níta, they are using it to cover their wickedness. Am I communicating? Now, ẹ wá sọ pé Harrison ti ṣe dáadáa, Harrison cannot do bad in your face. If you cannot condemn Harrison, stop condemning your politicians. Am I communicating? Gbogbo yín lẹ ń condemn Tinubu sí. When Tinubu was Lagos State governor, he was the best. Ó máa ń build èèyàn ni, ó máa ń raise èèyàn ni. If you cannot condemn Harrison, you have no effrontery to condemn your politicians. Am I communicating? I don't want to know the 1 million and 1 million jobs Harrison had done. Owó tí wọ́n dá pé kọ́ lọ fi gba èèyàn sílẹ̀, Harrison wá yọ 5.4 bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé ẹ̀mí èèyàn ló fẹ́ gbà sílẹ̀. Tó bá pa ẹni yẹn níkọ́? No, ẹ sọ fún mi, tó bá pa ẹni yẹn níkọ́? And VDM said something and I quote, please cut this video and send it to VDM. I need clarity. I need clarity on that. VDM said, and I quote, VDM sọ pé the kidnapper said pé owó tí Harrison gbé wá fáwọn nígbà kan, owó yẹn ò pé. Is it the same kidnapper ló kidnap èèyàn ni? Make it make sense. We need clarification on this. Communicating, ṣe rántí pé VDM sọ pé àwọn kidnappers yẹn sọ pé owó tó gbé wá fáwọn nígbà kan kò pé. Ṣé Harrison ló ń rí fáàsì gbogbo wá fáwọn nígbà kan ni? Please, we need clarification on that because I'm like, ìjọ tí n bá ti jáde, I'm going, okay, Harrison ló gbowó wá fún ọ rí. So Harrison, I am telling you today with my full chest, quote and unquote me, Harrison is working with those kidnappers. For Nigerian police to hold him there up till now, wọ́n ti fún ní bail méjì, wọ́n ti appeal fún bail méjì fún, but his bail was turned down just because there is a lot you don't know that VDM knows and the Nigeria police knows. And when the due time comes, you will all hear it. Don't say because Harrison had been doing everything. I am sure pé all the good Harrison had been doing, ó lọ́wọ́ kọ̀ọ̀kan nínú. Ó lọ́wọ́ kọ̀ọ̀kan nínú. Is the one organizing the kidnapping. He will be the one to come online. Oh, you will be crawling in the bush. You will be drinking water. Ṣolórí burúkú ni yín ni. They know Nigerians fall for nonsense. They know you fall for nonsense. They know when they come online to cry crocodile tears, you all will fall for it. That is why the Harrison will be crawling inside water, putting a gun, wearing bulletproof. Ní pé ta ló kú ganan? Àsáhùn náà, àpò ẹ̀ ló ń jà fún. Ẹ̀yin kan wá jókòó. VDM is jealous. Jealous about what? No, I want to tell you all something. What you don't understand this morning. Who God has blessed, the person has been blessed. Manipulate it. Forget the hate. Let's face reality. Àṣírí Harrison tó lè tún sí ẹ mọ̀ pé ó ti ń ṣe tipẹ́ ni. Bíbélì jẹ́ kó yé mi pọ́jọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhùn. Ó ti ń ṣe tipẹ́. Now, ṣé wọ́n fẹ́ ká máa trust àwọn tó sọ pé wọ́n ń ṣe charity ní Nàìjíríà? No, make it make sense. Tó bá tọ̀, a máa ṣó yín. Òun ló lọ. I don't want to talk too much. Ṣé you know that girl that they donated 20 million for to rescue? It is a plan. It was a plan. Mélòó mélòó? Because people are not coming out to talk, but you will hear it from your head. How come? Thank you, my sister. How come it is the same kidnappers? Because VDM said that they pay the kidnapper said the money they brought for them before. Ṣáàtì Sunni, wake up, please. Wake up, wake up. Ẹ bá mi dìde. Ẹ jí nínú ohun ẹ̀ṣẹ̀. Ṣé gbogbo yín sùn ni? Àbẹ́ ẹ̀gbọ́n ìgbà tí VDM sọ. VDM sọ pé àwọn kidnappers yẹn sọ pé wọ́n ti gbé owó yẹn wá rí tí kò pé. Are we using the same kidnappers? And you all are telling me something is not wrong with Harrison. Harrison knows a lot about the kidnappers. And who made Harrison the number? Harrison now turned himself to Gumi of Benin. So, àwọn kidnappers yẹn ti mọ̀ pé Harrison customer dáadáa ni. Now, àgbọ̀n kankan, we did not hear anything from the kidnappers. We don't have any updates regarding the lady's husband. And do you know why VDM came out? They called. So when they took the money to the kidnappers, Harrison quickly came out. The kidnappers called the family that the money is not complete. So the guy that gave Harrison the money, they called Harrison. When they said, see that Harrison wants to be doing magomago, the guy came out to make a video. But just because the guy does not have a big platform, Harrison quickly came out and starts manipulating all what the guy said. Ipe irọ́ ló ń pa, the money is complete. Do you know why? That is what Nigeria used for you people. They will quickly come out to manipulate the story. Immediately he did that. Meanwhile, they have called VDM when the story started. Ipe Harrison ti lu jìbìtì o. Now, VDM told them, "Please, we are going to settle it. I don't want Harrison's story out there." But immediately Harrison came out to manipulate the story because he had a big platform. People started castigating those families. Wọ́n ti ń curse àwọn family yẹn. Wọ́n ti ń gbé àwọn family yẹn ṣépè. VDM now use his platform to tell the world what happened. You all started cursing VDM. Do you want him to cover Harrison? Do you want him not to come out and say something? You all had forgotten that when VDM's brother came out, that he wants to be selling land for people, VDM came out immediately and warned him publicly. Ipe, you better know the land you will collect.
Because if you collect any nonsense land and they do people, I will drag you. For VDM to say that to his blood, so who is Harrison that cannot be corrected? Are you for real? Ṣé olórí burúkú ni gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ni? Àtẹ̀yin olórí burúkú tẹ wà l'abroad. Tẹ pé hatred tẹ ní fún VDM kò jẹ́ kẹ́ lè sọ tọ̀rọ̀. No, now tell me, how do you expect Nigeria to grow? Wọ́n ní tá bá fọwọ́ ọ̀tún gbọ́mọ wí, ká fi tòsì.